Máa rí làkú máa rí. Ọ̀rẹ́ mi sùn kó ronú. Máma sáré ká. Ẹni tí ni ò kúkú gọ̀, ẹni àwọn tí ni ò gbọ́n òye. Ìgbà ń gbà ní bá ò bá rọra ṣe. Ọ̀rẹ́ trust, trust, trust. Ọ̀rẹ́ mi dálá lè fi. Trust, dálá lè fi tán. Trust, trust. Ọ̀rẹ́ mi dálá lè fi tán. Lógbàlógbà ká má fànà wa bọ̀lá wa jẹ́ o. Àná ni yóò sọ bó ni ó ṣe. Ọ̀rọ̀ lẹ́yìn o.
Hi, Mofe baby.
Yeah.
I'm ready.
Looking good as ever.
Ronnie.
So where to?
Ah, baby shower tí mo sọ fún ẹ náà.
Oh.
Mo tiẹ̀ ti gbé gift ẹ̀ sínú mọ́tò tí mo fẹ́ fún ìyá ọlọ́mọ. But you know, I have to look good. Nítorí mo mọ̀ pé gbogbo àwọn ọ̀rẹ́ mi ló máa dìde bẹ́ẹ̀. Èmi náà gbọ́dọ̀ show wọn pé I'm still sexy.
Very sexy. Very sexy. So, má pẹ́ o.
Yeah, your food is in the kitchen. Tó bá fẹ́ jẹun. Mwah. Love you.
Love you.
Darling. All right. Okay.
That's my baby.
Yeah, I'll catch you, baby.
Come to think of it, am I sick or something? Màá jẹ́ kó máa dá lọ pẹ̀lú nǹkan tó wọ̀ yìí. Ah, orí mi ò ní burú. Yeah. Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Yes, mo fẹ́ kájọ máa lọ síbi tó ń lọ ni.
Ibo ni mo ń lọ?
Ìwọ ló mọ ibi tó ń lọ náà.
I told you, baby, that I was going for a baby shower. Baby shower yìí dẹ̀rẹ̀ àwọn obìnrin nìkan la máa wà ń bẹ̀ girls. There's no guy there.
Ó máa dá. Yes, I know. Ó máa dá káwọn náà ṣe new concept. Kémi nìkan jẹ́ ọkùnrin láàrin ẹ̀yin obìnrin. It's gonna be a good concept.
Oh, ní enjoy it, and it's not right.
Baby, ṣòrí nígbà tó bá mi sọ̀rọ̀ ọdún lépò ń lọ, mo kọ́kọ́ jẹ́ kó máa lọ, but mo kàn sí take a second thought, mo fi wò pé ah, no, mi ò lè jẹ́ kó máa lọ báyìí, mi ò lè jẹ́ kó máa lọ báyìí. No, no.
Mommy, kí ló ṣe bí mo ṣe wà? You don't like my dressing?
No, you're looking good. Seriously, you're looking good.
Okay, ṣé kí wọ́n lé lọ change ni?
No, two options ló wà lẹ̀. It's either kájọ lọ or kò jẹ́ ká padà sínú ilé.
No, close friend mi lẹni tó ń ṣe nǹkan náà, you know her, mi lè ṣe bẹ́ẹ̀ fún náà.
Baby, let's go together. Mi ò lè fi ẹlẹ́ kó dá lọ báyìí. And look at. Kò easy now. Torí ẹ̀mí ṣe fẹ́ ọmọ l'Amẹ́ríkà. Mi ò lè cope. Torí ẹ̀ mo mọ̀ mọ́ wà lé wa fẹ́yàwó ni.
Jamal. Abẹ́ ẹ̀rọ oníranà tó wá kúnlẹ̀ síbẹ̀ yẹn tó ń kí bí èèyàn gidi. Níwọ̀ tó jẹ́ wípé ẹranko ni ẹ́ nígbà tá a wà ní school.
Yeah, baby.
Jamal.
Yeah.
Ṣé o ṣàgbàgbé pé mo promise ẹ?
So, má worry.
Ṣé máa ṣe báyìí?
Mo ti sọ fún ẹ, Àbíkẹ́, ò ní problem pẹ̀lú mi. Cash wà. I mean cash. Ó wà lẹ̀.
You mean cash?
Yes.
Are you serious?
Yeah, baby. Balkis, báwo ṣe wà okay?
Jamal.
Yeah.
But mo ní kó ti ilẹ̀kùn yẹn lẹ́ẹ̀kan ni, why did you lock it up?
Má worry, bí Balkis ò ní problem pẹ̀lú mi. Má worry, ṣáà ra fún un lẹ́wẹ̀ẹ́ wa. Baby, I'm coming, okay?
Whatever. Back to our discussion.
So lóòótọ́ ni pé wọ́n babe yóò bá mi pín Jamal jẹ́jẹ́jẹ́.
Are you talking to me?
Am I talking to you? Are you crazy?
What are you talking about? Kí ló ń ṣe ẹ́? Bọ́bọ́ yìí kànga ni màá. Oníkálukú ló lè débẹ̀ kó kún mi. Kí ló dé? Ó ti jẹ́ tiẹ̀. This is my time. Jẹ́ kí èmi náà kan tèmi kí n mú kí n yó. So kí ló ń ṣe tó kò fẹ́ ní hypertension? Ó náà gan dúró síbẹ̀ ẹ̀gbọ́n ó mélòó ni. Kí ló mú ẹ̀gbọ́n náà mélòó man? What is it?
Kémi mélòó.
Yes. Yeah! Mo kú o. Yeah!
Balkis!
Mi ní tẹ́lẹ̀ ọmọ.
Balkis!
Yeah! Jama!
Balkis!
Mi ní tẹ́lẹ̀ ọmọ mi ni wọ́n mọ̀.
Orí ìbùkún wọn, owó epo ni wọ́n.
Jama! Sórí tí ìyá ẹ̀ máa pa kékeré rẹ̀. Jama! Jama! Tuntun olórí mi ṣe fẹ́ mọ́. Ó ṣe é.
Trust, oh, trust, trust. Ọ̀rẹ́ mi, ta la lè finú tán? Ta la lè finú tán? Trust, kò sí o. Trust, kò sí o. Trust, ọ̀rẹ́ mi, ta la lè finú tán? Bá ti wáyé bá máa rí, bá ti wáyé bá máa rí, làkú máa rí. Ọ̀rẹ́ mi sùn kó ronú.
Sweetie.
Ace, ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, sọ̀bọ́lọ́ sì ni ẹ, sọ̀bọ́lọ́ fò ni ẹ, wá kí ló fa gbóná ṣẹ̀ṣẹ̀ wọ́n báyàwó àfẹ́sọ́nà tèmi wọ́n bá sùn, sọ̀bọ́lọ́ sì ni ẹ.
Ẹ yà wèrè ẹ fúkọ ẹ̀mí kí ló fẹ́ pẹ́? Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe é ní ẹ méjì ẹ wá kí sèkèlè ẹsẹ ẹ wá ṣépè fún mi, ẹ yà wèrè lọ́rọ̀ kan sí mi ọmọ ẹ ṣépè fún mi, ẹ yà wèrè ni.
Ìwọ sọ̀rọ̀ sọ, ìwọ lè sọ̀rọ̀, ó dóbi sí wa lára ní ìwọ tó yẹ pé àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ lájọ lọ bí ta ti lọ ra engagement ring tí lẹ́gẹ́fẹ́ fún tó bá fún fiancé ẹ̀, ṣé pé ká yí ẹ bàjẹ́ kó má látúnṣe tó o bá bọ́mọ yẹn sùn.
Kíkú sínú obìnrin tó bá kú lóko.
Ìwọ
ọdẹ máa kú o, omi ló máa padà pa ẹ́. Jẹ́ kí wọ́n nù ẹ́ sìn orí báyìí, abẹ́ igi ni, love garden ni, library ní, anywhere tí bá ti rí ẹ máa padà pa ẹ́ níbẹ̀ wà ẹ́. Ó sẹ́fù gbà mí sọ fún ẹ.
Wèé dá fún ẹ, wèé dá fún ẹ fún ọ̀sọ̀sọ̀ ẹ. Wèé dá fún ẹ, ẹ kó ibi kọ́ ẹ yà wèrè ni, ẹ kó sí kọ́ ibà ẹ ṣe.
Àwa ni wọ́n domi sí lára.
Ayé
Àwa ni wọ́n domi sí lára.
Ayé
Àwa ni wọ́n domi sí lára. Àbí? O ti lose ẹ o.
It's okay, my friend.
O ti lose ẹ o, wà á dẹ̀ rí.
Ẹ̀yẹ
bí dúró. Ẹ bóyá sọ fún mi mo fẹ́ báyìí. Bí wọ́n fẹ́ báyìí. Ayé ilé wà bàjẹ́ yìí. Ẹ̀yin wèrè. Ẹ̀yin wèrè méjì. Ẹ̀yin ṣe wọ́n ni. Ẹ̀yin ṣe wọ́n ni. Èmi ẹja la.
Jama.
Ọ̀rẹ́ mi, ìyàwó mi, ìyàwó mi, olórí burúkú làwọn bọ́ ìṣe yìí.
Bá ti wáyé bá máa rí, bá ti wáyé bá máa rí, làkú máa rí. Ọ̀rẹ́ mi sùn kó ronú, má sáré ká. Ẹni tí ni ò kúkú gọ̀, ẹni àwọn tí ni ò gbọ́ òye.
Mo kàn wá gbádùn ẹ̀ ní Ọlọ́run lórí.
Really?
Gbà bẹ́ẹ̀.
Mo serious.
Jama orúgbọ̀n. Àwa pè ẹ́ látàárọ̀, ó dẹ̀ sọ fún wa pé òun bọ̀. Àwa dúró sínú mọ́tò wa ń dóde, ó dẹ̀ wá ń báyìí òun ṣẹlẹ́yà. Inú ẹ̀ dẹ̀ ń dùn.
Guys, point of correction. Nǹkan tí mò ń ṣe yìí, Everybody gan mọ̀, gbogbo ayé mọ̀ pé mi ò ṣẹlẹ́yà. Ọmọ ayé mo ń ṣe. Mo ń jayé mi, àti mo ń gbádùn ìgbésí ayé mi. Orí kan tó wà wájú mi ni. Ó pọ̀ jù.
Abeg, come on, keep short. Wá, kí ló sọ lẹ́nu gan? Kí ni problem ẹ̀? Ṣé wọ́n nìkan ló fẹ́ràn obìnrin ni? Ah, mo gbọ́ láyé mi pé ajá tó máa ń gbé ohun ibi ọmọkùnrin lọ, tóbi mú ọkọ máa ń gbé lọ náà. Kí ni problem ẹ̀ náà? Ah.
Ṣé mo nǹkan tó dùn mí fúnlé ayé ẹ̀ jù? Ṣé o máa gbọ́? Òun ni pé o ò ní taste. Anything goes.
Ẹ wo uncle, ẹ má bínú. Ẹ̀mí tó ṣẹlẹ̀, à ń ṣe meeting lọ́wọ́ ni. Òun gan ọ̀dẹ̀ lè kúrò níbí báyìí because ó mọ nǹkan tó ń gbádùn lọ́wọ́.
Ok. Ẹ kò sí problem, tí wọ́n parí meeting yẹn, àwọn wà ní mọ́tò.
Hey, baby.
Okay.
All right, my friend, I'll see you later. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má bínú, ẹ má bínú. Mo gbádùn ayé mi ni Ọlọ́run. Màá rí ìṣẹ́ ti gbọ́ ẹ má wọ̀ ní bá ti ṣe tán mi tí mo wà Ọlọ́run. Níbi ìyá. Má gbádùn ẹ̀rọ. Ẹ má bínú sí i. Màá rí ẹjọ́ ẹ tèmi. Ẹ má bínú ẹjọ́ torí Ọlọ́run. Ẹ má bínú. Mo rúdò mo lóyà gan ọ̀bọ̀ obìnrin obìnrin lóbìnrin jẹ́. Oh my God. Oh my God. Ọlọ́run kó yà ní níwájú àti tẹ̀mú.
Jama. Jama.
Marcus, báwo ṣọ́ọ̀gì?
Jọlọ, kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe? Ṣé ayé ló dẹ̀ fi ipò oúnjẹ? Ẹ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bíbáyìí látẹ̀kan, òun ni mò ń rí o. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n ń pè nítorí obìnrin, ó sọ pé o ò lè lọ bá wọn. Ah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe ìnà? Tó bá tiẹ̀ fẹ́ ṣèrànù, ṣé bí wàá wọnú ilé, ó wá ń ṣe níta gbangba. Anyway, mo fẹ́ rí ẹ.
Bọ̀ ojú òdùn ẹ̀ náà, o lè lẹ́tí gọ́ọ̀mù ojú àbí super glue or gum. Kò sí tó lẹ̀ mojú ní gbogbo ẹ̀ yẹ́ ó lẹ́run ojú. Ok, mo rí, ó lẹ́run ojú. Tí bá ti ṣe tán níbà, máa wá rí ẹ, má wọrí. Tí bá ti ṣe tán pẹ̀lú nǹkan tó wà á jù mí pẹ̀lú big big ẹja ńlá. Bá ti ṣe tán pẹ̀lú ẹ̀, ó mọ̀, máa rí ẹ, èmi àti á sọ̀rọ̀. Assignment yìí ó le gan lọ, arithmetic progression. Oh sorry, arithmetic mathematics. Oh, ṣé mi?
Yeah, I get it.
Tí bá ti ṣe tán, tí bá ti parí ẹ̀, máa wá. Baby, já lọ.
Yeah. Okay.
Àwọn lọ sí mínísítà ká lọ parí lẹ́sìn ẹ̀.
Jama.
I'll see you later.
Jama. Kò sí problem. Níwájú mi ni Jama ti ń ṣe jákujàku pẹ̀lú obìnrin mi. Àwọn èèyàn tó máa ṣèmọ̀tọ̀ wọ́n á lè mọ̀ ń ṣàwọn. Kò sí problem. Màá ní sùúrù dáadáa. Màá fi sùúrù yẹn màá fi tẹ́ ẹ lọ́rùn dáadáa títí Ọlọ́run máa fi bá mi bà tiẹ̀ jẹ́. Tọ́lọ́run máa fi bá mi kó bẹ́ẹ̀ tó máa fi ṣìṣe fìríǹgì sí mi lọ́wọ́. Ah! Wàá gbà yí pé Ọlọ́run kì í ṣe ọmọ sẹ́yìn. Ó dìgbà náà fún mi. Ẹ dúró, kí ló máa ń ṣe èèyàn ọkùnrin gan-an pàápàá? Ẹ ṣe sán lórí gidi gan báyìí. Ah ah! Ọkùnrin tí orí ẹ̀ ò pé, òun ló máa change password fóònù ẹ̀ láì sọ fún ìyàwó ẹ̀ ti tẹ́lẹ̀. Dájúdájú ó níṣẹ́ ibi kan tó ń hide sínú fóònù yẹn, òun ló fẹ́ kí ìyàwó ẹ̀ mọ password yẹn. Ó change password fóònù ẹ̀ tán, ó wá kúnlẹ̀ sí bíbá ẹ̀, ó ń gbàdúrà sọ́lọ́run, ó ń ṣe film trick fẹ́mi àbí? Kò sí wàhálà, ó ti tọ́ wèrè báyìí, orí ẹ̀ di dandan kó rí wèrè. Ó ti fi orí jóná, wàá dẹ́ gbóòórùn ara ẹ̀ lẹ́nu. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ọ̀ jẹ́ báwo ṣọ́ ò ní kírun ni.
Èyí tí mo bẹ kí lánàá.
Dídí máa fa wàhálà. Torí tá a bá bẹ̀rẹ̀ sí, kò ní sẹ́ni tó máa rí tiẹ̀ gbọ́. Ẹbí náà wọ́n máa pariwo káàkiri. Ìyàwó jàmọ́ ó jáde, ìyàwó jàmọ́ ó sinmi o, ìyàwó jàmọ́ ó ní sọ́ńsọ́n o.
Balkis, kí ni nǹkan tí mo tún ṣe? Kí ló tún ṣẹlẹ̀ gangan?
Kí ni nǹkan tó ṣe? Kí ni ò ṣẹlẹ̀? Kí ni nǹkan tí ò ṣẹlẹ̀? Sórí láti ìgbà tí àwọn landlord association tó ti pè mí tìlé wa lórí nínú ẹ́sẹ̀tì, nípa tí bá ń pariwo jù nínú apartment wa yìí ni mo ṣe máa ń ṣà láti máa pocket wèrè. Tí ó ti yẹ báyìí, mo máa ń ṣà láti máa stomach ẹ̀ tó wọ́n máa ń ru mí kùn mi ni ó máa ń ru bí omi òkun rẹ̀. So mo tọ́ láti kọ́ṣọ̀ lára mi. Mo ṣe yẹ ọkùnrin ìmẹ́ẹ̀ni yín, ẹranko ayé òun ọ̀run yín, ewúrẹ́ ni yín tó bá ti nà yín lọ́rẹ́ báyẹn kí n gbọ́rọ̀. Jọ́ tó lọ náà, kí ni nǹkan tó jẹ yóò gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ tó fi lọ change password fóònù?
Mo kò débẹ̀ kí n.
Subhanallah. Subhanallah.
Subua subua.
Balkis, ṣé torí nǹkan tó ṣe ń pariwo mọ́ mi nìyẹn?
Kò tó torí ṣé kò ń ṣe pé oníṣẹ́ ibi tó fẹ́ ṣe lórí fóònù yẹn ló ṣe change password ẹ̀? Àbí kí ló dé tó kàn déédéé change ẹ̀?
Nǹkan tí mo change ẹ̀ sí kò ń ṣe nǹkan tó bad jù. Mo dẹ̀ intentionally change ẹ̀. Bẹ́ẹ̀ ni, mo ń ṣe tẹ̀síbí lọ́wọ́ lọ́jọ́ tí mo change ẹ̀ ni. Mo ń ṣe la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ó wá wọ̀ mí lára. I mean, ó wọ̀ mí lára tó jẹ́ sẹ́yìn pé mi ì mọ bí ṣe lè control ara mi mọ́. Mo wọ́n pé kí ni nǹkan tí mo lè ṣe. Jẹ́ kí n fi ṣe password fún mi. Mo lè ṣe la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Mo fi ṣe password fún mi. Nǹkan tó fà á nìyẹn.
Sọ́ni bọ́ọ̀lù ẹ̀yọ̀ kájọ́jọ́ lọ fọ́ àdúrà password tó tó yìí síbẹ̀. Jọba, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ta ló kó bẹ́ẹ̀? Láti lọ pẹ́. Tún sọ náà, tún sọ bẹ̀rẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Fún bọ́ọ̀lù ẹ̀yọ̀ kan ṣoṣo. Láì ṣe security bank torí ọ̀nà kí ló lè tó yìí? Ó ti bẹ̀rẹ̀ ṣekúṣe padà oníṣìnà onínàbí. Wọ́n máa fi ojú ẹ̀rí máa bọ́ nínú ilé. Tó o bá wá fẹ́ wèrè. Ṣé wèrè tí mò ń ṣe fún látàárọ̀? Áàpì tó o bá fẹ́ complete ẹ̀, wọ́n lọ change password yẹn padà sórúkọ mi sí. Ṣé o ti yẹ?
Balkis. Balkis.
Mo ń gbọ́ ẹ.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kí n dá padà sórúkọ àbí?
Bẹ́ẹ̀ ni.
Orúkọ ẹ̀ fine. Ó rẹwà. Lára àwọn orúkọ tọ́lọ́run bá fi àlùbáríkà sí ní Balkis wà.
Iyọ̀.
Máa dá padà síbẹ̀.
Ó yá ní kíákíá.
Àmọ́ mo fẹ́ kó ṣèrànlọ́wọ́ kan fún mi. Jẹ́ kí n parí Al-Qur'an torí mi ò tí ì parí àdúrà tó fi dé. Mo dẹ̀ wọ́n pé kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ torí bó ṣe wálẹ̀ kan yẹn mo mọ̀ pé nǹkan kan wà nù ẹ̀. Mo ṣe sáré dìde. Jọ torí tọ́lọ́run jẹ́ n parí Quran tí bá ti parí ẹ̀, gbogbo nǹkan tó fẹ́ ni màá ṣe.
Jọjọjọ tó lọ. Ṣé Yorùbá lọ sọ sọ́ọ̀tì àti Faransé?
Yorùbá tájọ́ ń sọ náà ni.
Yorùbá lọ sọ jáde lẹ́nu. Mò ń pàṣẹ. Mò ń kọ̀ǹtú ẹ̀. O tún wá lọ ń postpone ẹ̀. Ó ń ṣí ẹrẹ ni. Ṣé o máa ń kẹta? Mo ní kó lọ ṣe nǹkan sí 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 ìwọ́n tó mẹ́rin pé wọ́n bọ̀. Wá! Jàmá! Wọ́n ṣe kí ni? Tí ò bá fẹ́ bá bá làwẹ̀. Tẹ́lẹ̀ mi lọ sókè sí kó wá lọ change password yẹn sórúkọ mi.
Jama, jama, jama.
Tẹ́lẹ̀ mi wá. Reverse, faster, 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 faster.
Mo ti ṣe arrangement everything. Bọ́kọ́ tó wá ṣẹlẹ̀ ni pé ejò ìfarabalẹ̀ o. Nǹkan tó bá fẹ́ lẹ́mọ̀ṣọ́ yín ṣọ ni kò ṣọ o. Dubai ya wèrè o. Tẹ́ bá débẹ̀, ẹ má ṣe làwùlàwù, ẹ má ṣe jùlọ yín lọ. Tọ́lọ́pàá bá mú yín lásán, deportation Naija yá. Ṣùgbọ́n ẹ farabalẹ̀, ẹ máa mìkó owó yín. Owó ẹ máa mìkó owó yín, ẹ farabalẹ̀.
Wo Mr. Dubai, ṣe pé mi ò kì í ṣe ọmọ olówó. Owó ticket, accommodation, feeding àti welfare mi ní Dubai ṣọ́ máa take care ká tó kúrò ní Dubai? Àbí?
Ó tún padà sẹ́yìn ni. Òṣèré gbogbo nǹkan tó dárúkọ yẹn, ìwọ má wọrí nípa yẹn. Agbára Ọlọ́run gbé e. Kékeré nìyẹn, mo lè afford ẹ. Ẹ wò ṣòye Mr. Man, nǹkan tèmi kan fi sọ ni pé ṣòye báyìí ń lọ yìí, ṣé ó guarantee wípé ó máa bá owó dé?
Torí owó ni kókó lọ́dọ̀ tèmi o. Mi ò dẹ̀ lè ná àdúrà owó yẹn kí n náwó ticket, visa and all. Kó at the end of the day kí n má jèrè o.
Sure, kó tó ẹ pé 3 days lásán, $1,000 ni.
$1,000.
Bẹ́ẹ̀ni, àti wípé ṣé àmà yẹn kó má tí ì rọmọ pupa ni. Ó láìpẹ́ ọmọ pupa bíi ìwọ tó tún wá pọ́n ròdòròdò báyìí, ó máa bá bẹ́ẹ̀ jẹ́. Ó máa bá bẹ́ẹ̀ jẹ́.
Mi ò lè wait.
Wo wo wo, ṣe pé mi ò kí ń ṣe ṣìnà. Ó máa pè kó pa àwọn pípì yẹn kó bí wọ́n sí ká tètè clear ẹ̀ka tó kún bí àjẹ́bẹ̀ mi ò lọ mọ́.
Kí ni? Kí ni? Kí là ń sọ? Kí ló ń sọ? Èmi ní mission. Nǹkan kú ló ní nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀ o. Èmi dẹ̀ ní mission tèmi. Ó dẹ̀ yé òun. Ẹ wo Mr. Man, ẹ bá yín sọ̀rọ̀. Owó gidi lèmi fẹ́ o. Ẹ ǹlẹ́ o sọ fún wọn. Èmi ò fẹ́ kàn fi dirham sanwó fún mi o. Dollars mo fẹ́. Mi ò fẹ́ dirham rárá.
3 days yẹn 1,000, àti pé ẹ̀yin gan ẹ̀ lò 3 days, 2 weeks lẹ fẹ́ lò.
Ẹ̀ bọ̀ $1,000 yẹn náà kéré fún 3 days. Ṣé wọ́n lè máa ṣe $1,000 per day?
Ah, ok, ṣí 3 days fún 2 weeks. Owó ni ẹ máa make owó yín, ẹ má worry. 3 days fún $1,000, mo kàn fi sọ̀rọ̀ níbọ̀, ẹ máa make owó yín, ẹ má worry.
Ìgbà wo wà nìyẹn?
Ticket àti visa, everything, máa ṣe arrangement ẹ. So first week in next month, ẹ ti máa wà Dubai.
Ọ̀rẹ́ mi, wọ́n gbà pé ọkọ̀ wọ̀ Dubai.
Kí ni? Kí ni? Kò dé rárá.
Honey,
Yeah.
we need to get someone in this house that will help me. I need a helper. Honestly, ṣé inú ilé ti pọ̀ jù. Like, I'm really tired. Èmi nìkan all the time. Hmm? I need to get somebody to help me.
Actually, you really need somebody to assist you. Iṣẹ́ yẹn pọ̀ lóòótọ́. So báwo ló ṣe wá fẹ́ ṣe?
Actually, mo pọ̀ ọ̀rẹ́ mi Joy. Maybe I should call her to find out bí ó ti bá mi rí anybody.
Well, just do that. That's gonna be good. Mo pé mi náà fẹ́ fún yà jẹ.
Hello? Hi! How are you, Joy? How far? Did you ever get anybody? Ah, thank you so much. Oh, she God bless you. She's got somebody. Yes, a guy. Wow. He's very hardworking. Are you sure? Is he very strong and reliable? He is. Ah, okay. Does he have working experience?
Cut. Pero, stop that call.
Hold on.
Please stop that. Please cut the call, please.
Oh, wait now. Sweetie, okay. Does he have working experience?
Pero, cut the call.
Yes. The phone.
Cut the call, please. Please.
Sweetie, I'll call you back now. Yeah. Yeah, let you could start work tomorrow. I'll call you back.
It's not working here.
I'll call you.
Let me tell you, it's not going to work here. Kí ló ń ṣe now? Ó gbọ́ nǹkan tó ń sọ ni, you want a guy to come and work in this house. No guy is working in this house. No guy.
What is wrong with the guy working in this house for me as my house help?
Ní nǹkan tó ń sọ tí mo ń gbọ́ pẹ̀lú etí mi, you want somebody that is fine, cute, tall, fit.
Oh, there. I did not mention cute. I said, is he strong and reliable?
Oh my God. Strong and reliable. Don't you understand what strong and reliable means?
And the woman lè ṣiṣẹ́ nulẹ̀ náà, gbogbo iṣẹ́ tó wà nulẹ̀ yìí.
Yeah, I don't want a guy, please. I don't want any guy to come and work in this house.
Why don't you want a guy?
Tó bá ti need assistance, jẹ́ kó jóbìnrin, kóbìnrin wá ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀.
I don't want a girl in my house. I don't. If that's the case, I don't want a girl in my house.
Jẹ́ kó jẹ́ ọmọ kékeré bíi 10, 12.
And then I can get a small boy. I need a guy.
Boy.
I don't want a girl tí kò ní lè run around.
Kò sí ọkùnrin tí ó wà ajá ẹ̀. Small, big, medium, anyhow. Ọkùnrin, ah, no, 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 no. Ọkùnrin máa wà agile. I don't want.
Are you trying to say pé mo máa máa fẹ́ ọmọdọ̀ mi or what?
No, I will never say that. I will never say that.
You're trying to degrade me or something?
I can never degrade you.
No, you're downgrading me because you're trying to say pé bóyá mo fẹ́ máa bọ́ ọmọdọ̀ mi sùn.
See, no, I can never say that. Sórí mo trust ẹ gan. Bó ṣe rí àwọn ọkùnrin òde òní, they are useless. Wọn ò lórí tán rò tán bá ti dé bíbá nǹkan mìíràn máa wá máa ṣọ́. Mo mọ nǹkan tí mò ń sọ. Okay, if you need somebody to assist you, màmá ṣe. Jẹ́ ká settle ẹ̀ bẹ́ẹ̀. No more house help. I'll do it. I promise you that. I will assist you.
Okay. I have a lot of dirty clothes nísàlẹ̀, ṣó máa bá mi fọ̀?
Máa fọ, kò sí laundry. I'll wash them.
What about the plates in the kitchen?
I will assist you.
Bedroom ńkọ́?
Tá bá ti fẹ́ wẹ̀, àjọ máa fọ̀. Is that okay? Àjọ máa ṣe, tá bá ti ń wẹ̀, a máa máa clean.
Joy ń pè mí. Joy is calling me back. Let me call her.
Ta ni Joy? Mo máa pe Joy mọ́. Joy ò ní nǹkan rẹ̀ tó fẹ́ sọ. Ọkùnrin ló wà lọ́kàn Joy ò mọ Joy.
Mo ti like ọkùnrin jù, I don't like her. So, o like orin Dolly Parton ni?
I love her song.
Okay, ní ká jọ gbọ́. Ṣe ọkùnrin ò dáa fún obìnrin tó yẹ dùn.
Baby, are you okay? Babe, look at this. My lady, man.
Èwo nu?
Ah! You don't want baby sexy, oh. Oh my God. What's skin eh? Ha! Ah! Whoa, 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 oh, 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 oh my God.
Gbogbo ẹ̀ ó.
Oh, you got it out there.
Túwò mi.
Look at Rihanna. Rihanna, oh my God, àwọn people fine.
Wàláì.
Àwọn people beautiful.
Ọlọ́run bá ń gbọ́.
No.
Bóyá ń sọ náà ni mò ń bá yà.
Ah! Kim, Kim, Kim now. Balkis, ó rí àyà ọmọ yẹn.
Ẹ́? Bóyá ń wò lèmi náà wò. Ó bàdì jù. Ọlọ́run.
Ó bad. Mi ò mọ̀ kó mọ̀ kó bad.
Tẹ̀gàn ni. Wàláì ó Àwọn ọmọ yẹn fine.
Ó bad bàjẹ́.
My darling, súnmọ́ mi, súnmọ́ mi.
Mo tiẹ̀ fẹ́ mọ mi.
Ó fẹ́ mọ mi.
Nínú kitchen.
Tó bá ti wọ kitchen, mímí náà get to mọ̀ ṣùgbọ́n.
Okay.
I love you, baby.
I love you. Kim Kardashian.
Yeah, baby.
Olófàìn gàbí.
Balkis, ṣe bá ṣe wo ni?
Bẹ́ẹ̀ni.
Ó fún ìbàjẹ́.
Ó dẹ̀ wà bọ́sítì.
Ọlọ́run mi ò kó mọ.
Ó wà kẹ́fìtì.
Wàláì.
Ó kọ́f.
Ọlọ́run kọ̀ jù.
Ó tún ní skin tó dáa.
Gbogbo ẹ̀ everything ló ní.
Ó gbẹ.
Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ dànù.
Ó pàríṣẹ́ sí lára mi. Kò sí wàhálà, mọ́ ń bọ̀.
Ó fún ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Balkis, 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 jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run ìyàwó mi.
Fi mí lẹ̀! Fi mí lẹ̀! Fi mí lẹ̀! Fi mí sílẹ̀! Fi mí sílẹ̀ o!
Jọ jọ torí Ọlọ́run, kí ló yẹ tó fẹ́ fọ́ tìbí ilé ni? Kí ló fẹ́ fọ́ tìbí yìí náà? Ah! Mo mọ̀ ẹ má fọ́ tìbí jọ jọ. Balkis, Balkis, jọ, Balkis, ah, Balkis, ṣọ́ọ̀tà jíjẹ ni. Sọ fún mi, ṣọ́ọ̀tà jíjẹ ni. Tí bá ka etí mi tó ti fọ́ nínú ilé, it's more than 12. Kí ló dé? O tún fẹ́ fọ́ ilé. Ṣùgbọ́n etí mi rà ṣá. Ṣùgbọ́n etí mi rà tìbí yìí ní sínú ilé ṣá.
Ṣé ṣé dúró?
Ó fáìn jù lọ bàjẹ́, ó fáìn jù.
Ṣé ó dẹ̀ dá ẹ lójú pé mo fine ju Kim Kardashian lọ?
Wàláì. Ṣé irun tí etí irun ni mo fẹ́ sọ ni? Irun yìí gan lásán máa ń dá mi lórùn ìyàwó mi. Kò sóbìnrin náà nílé ayé tó fáìn tó ẹ. Tó bá yẹ pé yẹn ló fẹ́ gbọ́. Kò sí mi tí ì rí wọn bí wọn ò dẹ̀ lè bí. Orí mú ẹni orí mú ẹ̀wòye rí ni. Ìwọ ní pointed nose. Òun ike ló fi ṣe natural ni Ọlọ́run kan fún wọn ni. Òun ike ni wọ́n bá gbẹ sí.
Ó gbẹ́nu lọ jàre, kó sì kúrò ń bẹ̀. Lòṣì ó fẹ́ máa gbé mi mọ́ra, òtè ló pe mí ni. Gbẹgbẹgbẹ ìfẹ́ ìdí Kim Kardashian. Gbogbo èèyàn ló mọ̀ pé Kim Kardashian ó fàì, gbogbo wa mọ̀, àwọn obìnrin kan máa admire ẹ̀. A kò máa ń gbé síkù ní àlè sọ síta. Kò wá ń ṣe mi, kò wá ń ṣe mi, kò mọ wá polówó ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi náà.
Kiss níwájú tèmi kò fáyìn, wọ́n ló fáyìn jù.
Ẹgbẹ́ ìlú lọ jàre, wo jẹ́ kí n sọ fún ẹ. Ojú ẹ lásán ló kàn fi ń wò lọ́ọ̀kọ́ báyìí, ètè ò lè bá. Àwọn fámìlì ẹ̀ wọn ò lówó dé díẹ̀.
Kiss.
Kó ìrẹsì gbogbo feelings tó ní fún ọmọ yẹn, kó ìrẹsì ẹ̀ kó lọ́kùn ẹ̀.
Kiss, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí ò gbogbo ó kàn ń fọ ọ̀rọ̀ igun débi tí ò lérò ni.
Now now ṣẹ́pẹ̀ sí pé wò love Kim Kardashian.
Wà láìtàláì sí mo bí láì sí láì.
Àǹtí mi, ẹ káàbọ̀.
Àǹtí ẹ̀dà, má kí mi ní kí àbòsí o. Ṣé wàá ra ìṣá? Ṣé nǹkan worry brain ẹ? Jọ, kí ni tí àti Honorable Túndé tó wá síbí báyìí tó ṣílẹ̀kùn fún ọ sọ pé mi ò sí nílé? Kí ni problem ẹ?
No, no, kò ń ṣe bẹ́ẹ̀ o. Ọ̀nà ewu tún jíjókòó sí bíbá yìí. So mo kàn ní láti lọ block wọn, mi ìfẹ́ kán pàdé ra wọn bí.
And so, kí ni problem ẹ? Ṣé wọ́n ló fẹ́ bá mi tó life mi ni àbí kí ni tiẹ̀? Anyway, Mi ò sọ̀rọ̀ tó pọ̀. Kó ya lọ́lé wọ́n sìn. Kó lọ rá bàbà kó mọ bó ṣe máa bẹ̀ wọ́n. I want to see him here in the next 20 minutes. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. If not, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Mímẹ́ tó ń rán iṣẹ́ tó máa ń lé kiri.
Ní tó tiẹ̀ láìkọ̀ ọkùnrin báyìí. Mi mú ìtẹ̀ mọ̀ nǹkan tó ń wá gan. Mr. Túnjí, Mr. Kúnlé, Mr. Alaba, Mr. Duwéyìn nìkan ó ti láìkọ̀ ọkùnrin jù. Chai! Kì í ṣe mọ́ sínú fìjọ. Ńgbà.
Bọ̀bọ̀bọ̀ wúwúwú ní sùúrù. Ṣùgbọ́n pa mi tí ìfẹ́ èrò fa ń dùn yẹn ni ó ti lè bọ́ rí jù náà.
Lẹ́ni lẹ́ni wàá fẹ́ ńlá kú lẹ́ni.
Àwọn ẹ̀kúnra lẹ̀.
Wàá fẹ́ ńlá kú. Let me tell you something. See, this time around, the world is poison. So everybody in the world.
Ẹ ṣe tó yẹ lè ṣe àṣírí lè ṣe
Wàá fẹ́ kú lálẹ́ yìí.
Báwo ni? Hey girlfriend, what's up?
Báwo ni ṣé wà?
Kí ló wá ṣe ẹ́ tó ṣe tó ń mí kanlẹ̀ tó ń mí sókè, kí ló ń ṣe ẹ́?
Ìwọ ń bi mí pé kí ló ṣe mí tí mo fi ń mí.
Mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Òun wò pé tatu ni fine boy tó wà lẹ́yìn, sexy boy, is a fine boy.
Sí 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 sí, mama, bó ṣe ń wò mí yìí, mo mọ gbogbo kan tó ń ṣẹlẹ̀ yìí already. Mo wà ní queue tèmi, gbogbo di turn mi, ó dẹ̀ di turn mi, mo wọlé, ṣó yẹ? So tó bá come to ká ṣiṣẹ́ yẹn gan for your present, a máa.
Tó bá fẹ́ tẹ̀ sójú ẹ̀ gangan, àmọ́ nǹkan wà ń bẹ̀.
Kẹ́ tó tẹ̀ sójú ẹ̀ fúnra yín, ẹ kí n fún yín láàyè.
Ah, ah, sweetie, what kí ló ṣe lè? Wá join wa now. Oh God.
Your friend is not jealous.
Don't mind, I know nǹkan tó máa ṣe. Alábòsí ni wọ́n. Jọ́ nítorí ọlọ́wọ́.
Oh, yeah. This one I
I need to mo fẹ́ wà lójú ẹ̀. Wait, I wanna be on top. Not be on
Ọmọ sí ìdílé yé.
Please, kí ló ṣẹlẹ̀? What happened?
Wọ́n ti gbé e lọ.
Kí ló gbé lọ?
See, I saw this beautiful lady. Oh God, very pretty. Ó wá wọ one lovely gown. Ah, aṣọ yẹn máa fine gan-an. Ah, in fact, mi rò pé mo tiẹ̀ tí ì rí irú dress tó fine tó tó yẹn rí.
Oh, really?
Ọlọ́run bá gbọ́. Ah, aṣọ yẹn wá perfect lọ́rùn girl yẹn. Well, everything was so beautiful. So mo wá fẹ́ kó sáré wò bóyá o lè ra irú ẹ̀ fún mi.
Balkis, torí Ọlọ́run ọba ni mo fi bẹ̀. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ ẹ́ nínú ilé. Mo fi Kaaba, mo fi Safa àti Mọ́ríwá mo fi bẹ̀ ẹ́. Balkis, má ever pè mí mọ́nú ilé pé kí wá wo tẹlifíṣọ̀n. Má ever pè mí pé kí wá wo TV mọ́ nínú ilé. Nílé ayé ẹ ni mo sọ. Ṣé mo tí mo máa ń ra àwọn TV ṣá? Ó wá pè mí sí àwọn èèyàn ní mọ̀ pé wọ́n ló wá pè mí o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo jókòó sínú bedroom ló wá pè mí pé kí wá wo nǹkan. Tí bá wá admire ẹ̀, wà á tún ní pé pẹ́pẹ́ sí òkìní kan ó fẹ́ fọ́ TV. Tó bá jẹ́ pé plan yẹn nìyẹn, wàláì kò lè work.
Oh, but baby, why are you talking like this now? Me,
Kí ló dé tí mi ò ṣe ní sọ̀rọ̀ báyìí? Why won't I talk like this? Sọ fún mi now, ṣó fẹ́ bà ayé mi jẹ́ ni Balkis? Ṣó fẹ́ bà ayé mi jẹ́ ni? Wá gbọ́, ọjọ́ kíjọ́, ọjọ́ kíjọ́ ni mo sọ tí èmi Jamal bá bẹ jókòó sínú ilé ìwo TV. Kíkúrà ń jẹ mi yá.
Ah! Baby. Baby. Ah! Kí ló wà lè tó yẹ kí bí wàá ń bínú báyìí? Jamal.
Trust, yeah. Trust, yeah. Trust. Ọ̀rẹ́ mi tálá lè fi tọ́. Ọ̀rẹ́ mi ò yẹ. Trust, tálá lè fi tọ́. Trust, yeah. Mo ń fẹ́ trust. Ọ̀rẹ́ mi tálá lè fi tọ́. Lógbàlógbà ká má fànà wa bọ̀lá wa jẹ́ o. Àná ni Sọ bó ni ó ṣe. Ọ̀rọ̀ lèyí o, ọ̀rẹ́ mi fẹ́ ní tó létí. Ọ̀rọ̀ mi balẹ̀ òró. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n. Rọra ṣe ọmọ òun kètò. Ayé máa rúlé ní bàbá ò bá rọra.
Ọ̀rẹ́ mi yẹn.
Trust nobody, nobody, yeah. Ló ń pariwo. Trust not even your shadow. Trust, yeah. Trust.
Ọkọ mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀, ó sùn ni?
Bilkis, fẹ́ pa mí. Love you.
Trust. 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 Ọ̀rẹ́ mi tá la lè finú tán? Ta la lè finú tán? Yeah. Trust. Kò sí o. Trust. Kò sí o. Yeah. Trust. Ọ̀rẹ́ mi tá la lè finú tán? Bá ti wáyé bá máa rí. Bá ti wáyé bá máa rí làkú máa rí. Ọ̀rẹ́ mi sùn kó ronú. Máma sáré ká. Ẹni tí ni ò kúkú gọ̀. Ẹni àwọn tí ni ò gbọ́n òye. Ìgbà ń gbà ní bá ò bá rọra ṣe.
Bàbá.
Gani.
Bàbá.
Báwo?
Ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀.
Ṣé wàá okay? Báwo ni iṣẹ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yeah.
Mò ń pa yán, mò ń pa dín very well.
Ah, Gani.
Bàbá.
Wà inú ẹ̀ ń dùn láàárọ̀ yàtọ̀.
Ah, always ni.
Ṣé kìí ṣe pé ẹ̀fọn àti ìdun ń yọ ẹ́ lẹ́nu bẹ́ẹ̀?
Ah, rárá o, everything wà okay o.
Ọ̀rọ̀ ẹ̀dùn àtẹ̀fọn tó ń sọ ni tí bedbug bá ti wà mẹ́ẹ̀ jẹ́ kán fọmigate bẹ̀ náà.
Ah, bàbá, kò ń ṣe irú mosquito bẹ́ẹ̀ mò ń sọ. Àbárò àwọn ayan tó ń disturb inú ilé. Ṣe rí ní Nàìjíríà wa yìí, àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí wọ́n bá gbé ọ̀rọ̀ lù sígbà àyà, èèyàn kàn déédéé dákẹ́. So wá láwọn ọmọ kan bíi aáyán, ìdun, eku, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Àwọn obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yeah, man.
Àwọn ọmọ sí ni.
Ọ̀rọ̀ ẹ ti yé mi sí.
Àwọn lẹ̀pa àtọ̀rọ̀bọ̀ ara ògiri báyìí ni máa ń gbẹnu wọn sí. Sledging hammer máa fi ń fọ.
Ó ti yé mi sí.
Ẹ
Ó ti yé mi. Obìnrin ni mosquito tó ń kiri wẹ́wẹ́.
obìnrin ni ọ bàbá.
Ṣáà rọra pẹ̀fọn.
Ẹ kò sí nǹkan tá a fẹ́ ṣe, kọ́ lọ́ọ́ ṣàánú wá lu.
Hi.
Kò ṣe.
What's up?
Kò
How's your day?
fine. Ìwọ ńkọ́?
I'm fine.
Oh, mo ìwà ebi ń pa mí gan. I'm famished.
Your food is in the kitchen.
Yeah, that's good. Kí ló ṣe?
Rice and dodo.
I trust you. That's good.
Honey,
Yeah.
we need to sanitize this house.
Kí ló ṣẹlẹ̀?
Honestly, Lini, I saw a very big rat lábẹ́ bed.
Rat?
Yes, o mo ní láti fò sórí bed. Mo wá bẹ̀rẹ̀ sí ní scream. Ọpẹ́lọpẹ́ security guy yẹn, òun ló wá bá mi pa èkúté yẹn lábẹ́ bed. Ọlọ́run ló ní pé mi ò tilẹ̀kùn because mo ti ránṣẹ́ tẹ́lẹ̀, mi ò wá rántí tilẹ̀kùn. Òun ló fi wọlé tó wá fi bá mi pa èkúté yẹn. You can imagine tó bá yẹ kó sẹ́ni bòjú tó bá mi pa èkúté yẹn. Màá ti scream, màá pass out.
Gani wọnú room mi.
Yeah.
Ok, ìgbà tó ń ṣe ó fọwọ́ kan bẹ́ẹ̀dì.
Of course, ó máa fọwọ́ kan bed because ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ náà láti pa èkúté yẹn. And I was on top of the bed. Kí ló ṣẹlẹ̀?
No problem.
All right, your food is in the kitchen, eh?
Okay.
All right then.
Gani! Gani!
Bàbá.
Gani!
Olúwa mi o.
Come over here.
Afúnni ló ń jẹ máa wo bẹ̀.
Kí ni right tiẹ̀ láti wọ room mi?
Bàbá.
Ta ló fún ẹ ní audacity láti wá máa pa eku nínú room tèmi?
Ah, ọ̀gá, kò rí bẹ́ẹ̀. Mo kàn jókòó bì ní ọjọ́ yẹn ni. Madam kan sáré jáde. Ẹ gbà mí, ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀, kí ló wọn bá lè kú wọlé bra. Ṣé torí eku ni? Àwọn alákọ̀wé ìgànjá pẹ̀lú àwọn eré ipa wọn. Ọ̀gá ńgbà tí máa wọnú yàrá yẹn ńkọ́. Tẹ bá rí eku tá à ń sọ àfi bí òkété. Kí ni eku yìí wá ń jẹ́ inú ilé ń bí? Mo rántí bí nǹkan jẹ bọ́tà eku lé olówó.
Ìwọ wọ room tèmi, ó wá pa eku. Ó ti gbàgbọ́ orin tó kọ fẹ́mi.
Orí
Tó sọ pé obìnrin ni wọ́n mọ̀ ní eku.
Ọ̀gá, kò rí bẹ́ẹ̀.
You are mọ̀nà fọ́kà ni ẹ.
No, ọ̀gá, kò rí bẹ́ẹ̀ o. Ṣé ẹ̀ẹ́dẹ́kùn tí mo sọ eku yẹn?
Bóyá wà Gasimas ni ẹ, nígà ni ẹ, mo dẹ̀ bá kí lẹ.
Yé yé, mo kú ọ. Ọ̀gá,
Ó wọ room tèmi, ó kìyàwó mi mọ́lẹ̀, ó parọ́ fún mi.
no, ọ̀gá, kò rí bẹ́ẹ̀. Mi ì ṣe kankan fún ìyàwó.
If I don't kill you, call me a bastard.
Eku ni mo, ọ̀gá, eku ni mo pa. Ọ̀gá, eku.
You entered my room. You are a Gasima. You are a nigger.
Ọ̀gá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ ọ̀gá, eku ni mo lọ pa ọ́.
Ìyàwó tèmi fi kú lọ́dọ̀ ẹ̀. O fẹ́ kú. You will die today.
Ọ̀gá kò.
If you don't die, if you don't die, you will die. I will make sure I kill you myself.
Ọ̀gá kò ní bẹ́ẹ̀.
Ìwọ, ìwọ,
Eku ni mo lọ bá wọn pa. Mi ò ra ọ̀gá mi lè bọ́ ṣe nǹkan bẹ́ẹ̀ fún madam láyé.
òwò ọdún tẹ̀mí, you are a nigger.
Mi lè bá ṣe rú ẹ̀.
Òkìyàwó mi mọ́lẹ̀. You are killing mosquito, killing my wife.
No, ọ̀gá mi kí mosquito ìyàwó yìí. Mosquito gbòòrò ni mò ń pa. Ọ̀gá kò rí bẹ́ẹ̀. Ọ̀gá ìjọ. Ọ̀gá. Ọ̀gá. Wọ́n lágbára tó gbogbo nǹkan gangan làwọn olówó máa ń pọ́n. Mo lọ pé kúnú lé lásán wọn ni mo pa. Ìyàwó àwọn. Ṣé ìyàwó yìí mo pa? Òbí àdúrú ìyàtọ̀ ti jẹ mí lórí nǹkan tí mi ṣe.
Wo díẹ̀, mi ò fẹ́ kí bọ́ọ̀ yẹn wọ ọrú mi mọ́ o. Mi ò fẹ́ kí Gani kó wọ ọrú mi mọ́, ṣó ti gbọ́?
What is your problem? What is your problem? I need to know what your problem is.
You have to understand me.
Don't tell me to understand. How could you stoop so low to ridicule me in the presence of my security guard?
I can never ridicule you.
Báwo ló ṣe máa lọ máa accuse security man mi pé ó bá mi lájọṣepọ̀ wá?
Baby, mi ò disgrace you. You have to understand. I love you.
Understand what?
I love you.
Love! Don't you dare mention love because you don't understand what love is. This is not love.
See, I love you.
This is madness!
I want you to understand that I love you.
You said this is madness. This is not love.
Mi ò trust anybody. I don't trust anybody.
Oh, lè má ṣe báyìí lọ. I am getting tired. Honestly, I have reached my limit with you.
Just take it easy. Take it easy. Mi ò trust anybody. Mi ò trust anybody.
This is madness. This is madness.
I can't stand seeing you like this.
This is madness.
Close ju pẹ̀lú obìnrin gan jù báyìí lọ. À ń gbọ́ pa lesbianism káàkiri. Anything can happen. Ìwà àti security nínú room. Létò jẹ́ pé tó bá pè kú tó pa á yán, mo mọ nǹkan tó mean. Ah, ah, see, I love you. I love you.
Tinúkẹ́, tí o bá ti lọ jíṣẹ́ kan tọ́nu ẹ̀, kó máa lọ school straight. Yes, ma'am. Hmm? I need you to face your studies. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ ní school. Rántí ọmọ ẹni tó ń ṣe o. Hmm? Mo lè ti sọ fún anything tó bá ti need kó máa bí mi. Owó tí mo kó fún ẹ tó bá ti tán, pè mí kó sọ fún mi pé àǹtí owó mi ti tán, màá send owó mi sí ẹ. Ṣó ti gbọ́? Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Eh? Uh-huh. All right then. O pè mí tó bá ti dé school. Ṣó ti gbọ́? Eh? Ah, ìrọ̀ yìí dẹ̀ fine. Okay then. Ṣé ẹ sáré wò nǹkan tí mo gbé kaná?
Okay, ma.
Ó kó ní bá ní kò tẹ̀lé mi lọ kitchen tí kàdé dáná wà ní kò tí dé.
Ṣó ti ready?
Yes, sir.
Bá mi fún. Yà tó bá ti dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, ó mọ nǹkan tóun àṣẹ torí mi á pè kó tó débẹ̀.
Okay, sir.
Kó má pẹ́ ṣùgbọ́n.
All right, sir.
Yà.
Ó dàbọ̀.
Tó ń wọ iṣẹ́ kò ga jù ṣá.
Hold on, please. Yeah. Oh, come in, come in, come in. Wow, okay. Jókòó, jókòó, make yourself comfortable. Mo lè máa wọ ọ̀rẹ́ mi, àìpẹ́ mi jẹ́ pèmí lọ́wọ́ tí fẹ́ẹ̀ dé ìgbà. Mi kò mọ̀ pé you are very close to this place. Nǹkan tó ní kò mú fún mi lọ. Thank you. Okay. Ìjọba mi wo bẹ̀rẹ̀ apẹ́ mi jábọ́ sílẹ̀. Báwo yẹn lẹ́ẹ̀mẹ́.
Kiss. Báwo? Kiss. Mi ò láìkì kan tó ṣe, kí ló dé náà?
Yeah!
Bọ́dí.
Yeah!
Bọ́dí. Bọ́dí bó tẹ̀ bá lọ, ìwúlò máa bá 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 ilé ni.
Jama! Máa pa ẹ́! Máa pa ẹ́! Máa pa ẹ́! Ìfẹ́, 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 look, what sort of rubbish is this? Ibo ló rán àbúrò mi lọ? Àwọn mad people wo ló rán àbúrò mi lọ bá tó fi di pé wọ́n nu àbúrò mi? Ẹ́ ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ó nu àbúrò mi for what? Why?
Are you kidding me?
Tinúkẹ́ pè mí sí pé ìyàwó ọ̀rẹ́ ẹ̀ náà òun. Why? For what?
Jamal, ìyàwó ẹ̀ nà Tinúkẹ́.
Yes! Jọ torí Ọlọ́run, kí ló rán lọ ṣe? Kí ló lọ fún? Kí ló lọ fún sẹ́ẹ̀?
Mo ní kó bá mi drop letter fún Jamal kí ẹ sign ní.
Are you sure it's not a love letter?
Why you sounding like this? Ṣé mo fẹ́ kọ love letter fún ọ̀rẹ́ mi ọkùnrin?
No, I have to say that because I don't know. Mi ò mọ reason why tí èèyàn kan ṣe máa máa nu àbúrò mi, and you know I don't joke with my sister. Wàhálà mo ti ju ẹ̀ ni because mo ti fẹ́ pe ọlọ́pàá kó lọ bá mi arrest ẹ̀. What's all this rubbish? I mean, this country is just too lawless. Eh? Ó dẹ̀ mọ̀ mí dáadáa. Ó mọ̀ mí dáadáa. That's why I didn't want to come back home. Mo fẹ́ dúró sí America jẹ́jẹ́ because mo fẹ́ pẹ́ America mo wà. This kind of rubbish would not happen. Kí ló fà wọlé now? Sọ́ni bá mi ṣe é ní America ni.
Just take it easy.
What kind of lawless country is this?
Take it easy, take it easy.
That's why I see me ṣe fẹ́ wá sí Nigeria, because I don't take all this bullshit from no one and I'm not going to take that shit anymore.
Hold on, baby.
No, you need to talk to her. Mi ò lè gba rubbish yẹn. Rubbish.
This is bullshit. This is bullshit. Ẹni tí ò wojú mi rí. Bullshit.
Ó ti tó, ah, ó ti tó, ó ti tó, pẹ̀lẹ́, ó ti tó. Sórí nǹkan tó lọ́n ṣe wá lọ́rẹ̀ ara wa nìyẹn. Tó bá ti di ọ̀la, sórí àǹtí ẹ̀ tó pé ó ti dà o. Tó bá ti di ọ̀la, gbogbo wa pátápátá báyà máa kóra lọ síbẹ̀, á nà bí kókú lọ́la ẹ̀ wò. Àbí kí ẹnu mo wí?
Irú ẹjọ́ àrìndínwó lélẹ́yìí ń dá. Ó tó ní nà ó kàn lásán pé fẹ́ lọ́nà wọn pamọ́ lé wọn. Ṣé o mọ nǹkan tó ṣe ń bẹ̀? Gbogbo àlàmọ́ pọ̀ ọmọdé ìpẹ́nu ẹ̀ mú. Bọ̀ tó o mọ nǹkan tó ṣe lè fẹ́ lọ́nà wọn. Èmi ò tẹ́lẹ̀ yín lọ o.
Ẹgbẹ́nu sàn. Kí ni ò bá ṣe tó fi mú ọmọ tó ń lù báyìí? Ṣó lè já àwọn náà bí kán lù kí gbogbo ẹnu ẹ̀ wú báyìí? Ó nítorí pé ó bú wọn ìgbà yẹn wá ń kọ́.
Òun fíìmù mi jàre, èèyàn gidi. Ah, mo jẹ́rìí ara mi, èmi lọ́ọ́ máa nà báyìí. Mo mọ̀ pé mo strong náà. Ìwọ náà ẹnu ẹ ti mú ju, ò lè jà àfi tó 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 tó.
Mo máa
Wọ́n
Kí ni
já
kọ ẹ́ ń jà ní.
ó jà?
olùwọ́ ẹ̀ tẹ́lẹ̀ ibi ṣe.
Gbẹ́nu lọ́jà olùwọ́n náà ní gbogbo ẹnu ga tó yìí.
Mo nǹkan tó sọ yẹn gangan nǹkan tá a máa ṣe nìyẹn. Tó bá ti di ọ̀la, ọ̀dọ̀ olórí burúkú tó mú ọmọ tó na ọmọ báyìí, à ń lọ bẹ̀, à ń lọ dabẹ̀ rú ni. Nǹkan tó bá gbà la máa fún lọ́la.
Èmi ń lọ ibì kan láàárọ̀ làmì lè tẹ̀lé yín lọ.
Ibi ó bá rí o lọ, àwa á lọ, tí wo ò bá lè lọ, àwa méjì yà ti tó.
Má wọrí, wọ́n kọ ẹ́ ń jà ní. Tán bá tí wọ́n bá jà ń gbà yẹn bẹ́ẹ̀, tán bá ti lù mí bẹ́ẹ̀ kò lú ẹ́, ó kọ ẹ́ ń jà ní. Ìjọ mi, òun náà mọ bó ṣe máa ṣe kí ni.
Kúdí gbẹnu sàn, gbẹnu sàn, dákẹ́, dákẹ́, mo
Ọ̀rẹ́ ò kí mọ́ pọ̀lọ́ wá rárá.
Ah, ẹ má bínú, ẹ ti bínú.
fọlọ́ ń bẹ̀. Ó dẹ̀ gbogbo ojú ló wú gùdùgùdù ẹ́.
Ó yá pẹ̀lẹ́.
Irú mother help wo nìyẹn? Irú mother help attitude wo ni ìyàwó ẹ̀ lọ put up yẹn? Èmi rán ọmọ wá sọ́dọ̀ tiẹ̀, ìyàwó ẹ̀ kí mọ́lẹ́ bẹ̀rẹ̀ sí lu. What nonsense? What other nonsense nìyẹn? Ìwádìí báyìí sí òun bẹ́ẹ̀ mi. Shit, man.
Ọ̀rẹ́ mi, ó máa ní sùúrù náà ni. Ó ṣàrí ẹ̀bẹ̀ ni mo ti ń bẹ̀ látàárọ̀ tá ti wà ń bíbá ẹ tó ń torí tó lọ́hùn. Sórí ẹni tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sí gangan gangan, Balkis, òun gangan feel guilty nínú ara ẹ̀. Yeah, she felt guilty. Tí ó bá ṣe kó feel guilty ni ojú ń tì í, ó yẹ kájọ débi báyìí ni bó kò mọ nǹkan tó máa bá lẹ́nu ẹ̀. Tó ń torí tó lọ́hùn ọba, mo fi bẹ́ ọ̀rẹ́ mi. Jọ torí Ọlọ́run.
Can you imagine? Can you imagine? Ṣé o possible kò rán yàn wá sọ́dọ̀ tèmi náà kí n ṣe bẹ́ẹ̀ fún un? Má jẹ́ kí n tàn ẹ́, ó kan ọmọ rẹ, ó ti já báyìí, ó kan rẹ, ó ti já, kò sọ̀rọ̀ mọ́. Irú nonsense wo nìyẹn náà?
Má jẹ́ kó já.
Ó ti já.
Má jẹ́ kó já, ọ̀rẹ́ mi. Má jẹ́ kó já. Ọ̀rẹ́ ta ti ń bábọ̀ láti jọjọ́, má yẹ kọ́rọ̀ tí ò tọrọ, má jẹ́ kó bàjẹ́, má jẹ́ kó já.
Ó jẹ́ kí n sọ fún ẹ, téèyàn bá rán ajá sí yàn gan, téèyàn bá ti na ajá yẹn, èèyàn yẹn gangan ló nà.
Ó parọ́, ó parọ́, wàláì ó parọ́, mo gbà, mo gbà.
Kí ni nonsense yẹn? Ah, I won't take that shit, man.
Má bínú ọ̀rẹ́ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kó tán, jẹ́ kó tán.
Wo nǹkan tó ń bá mi sọ lórí fóònù yẹn pé ẹ̀ ń bọ̀ wá lo 2 or 3 days nígbà ìyẹn ò lè work. Mi ò lè jẹ́ kẹ́ dé báyìí sí kíyàwó wa kíyàwó mọ́lẹ́ kó bẹ̀rẹ̀ sí ìlú. Ìwọ ló mọ bí tó ti fẹ́ Tyson.
Ọ̀rẹ́ mi, sórí gbogbo wa yóò ti filẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀, òun kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Torí nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ó ní pé tó bá dọ̀tún la, nǹkan tó fẹ́ nu ara ẹ̀ sọ fún mi, tó fẹ́ host mi, ó wá ní pé tó bá ti di ọ̀tún la, ó ti cancel, wípé o host mi mọ́. Why?
Ó sì bínú ni. Psychologically, tá a bá gbé sínú làákàyè, definitely pé nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, òun ló fẹ́ fi nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní ọ̀túnla ló fẹ́ fi judge. Oh, you don't do like that. Oh, kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ ni. Ẹ ọ̀rẹ́ mi, tó o bá bínú mọ́, jọ̀ọ́ jẹ́ ká máa bọ̀. Tó bá ti di ọ̀tún la, jẹ́ ká máa bọ̀. Tó bá yọ àbọ̀ lọ́la gan, mò ń bọ̀.
Ọmọ àlè yẹn ló máa rínú tí ò ní bí o.
Bẹ́ẹ̀
Ọmọ àlè yẹn.
wàláhì parọ́.
It's uncalled for now.
I know.
Ah. Mo ti gbọ́, mo ti gbọ́.
I'm very, very, very sorry.
Jama.
Ìyàwó wa o. Báwo ni? Wàhálà ò jọ mí lójú lẹ́nu. Èyí ló jọ mí lójú jù. Ó ti mú ẹ lára díẹ̀ díẹ̀. That's my friend. Yes, same here.
Ah, Jama, Jama. Ìwọ bá wọn kẹ́rù wọn bọ́ síta, kẹ́rù wọn. Ẹ wọlé.
Ohun bùtì ẹ wà, ṣíṣí bùtì everywhere wà.
Lẹ́yìn lẹ́yìn.
Ẹ nìṣó wájú kí n máa wò pàkọ́ ẹ lọ. Ẹ ẹ wẹ̀ lọ́kàn.
Jama! Jama! Jama, Jama. Báwọn gbé ẹrù wọlé tọ̀dọ̀. Kí ni tiẹ̀?
Kí ni mo ṣe?
Òríran ni. Mo fojú bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo fara bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun wà mọ́kànlọ́kọ. Irú nọ́sẹ̀sì wo nìyẹn?
Ṣe bọ́ ọ̀rẹ́ yín ni.
Ọ̀rẹ́ mi ní Ìgbà yẹn ń kọ́.
Ọ̀rẹ́ ẹ̀ ṣáà ni. Ṣé kí má tún kí ọ̀rẹ́ ẹ̀ mọ́ ni?
Tó bá máa kí ọ̀rẹ́ mi, kí ọ̀rẹ́ mi nọ́mà mi fẹ́ ìkúkìkì mi ò fẹ́. Ah, o lè kí kó ṣèkẹ́ kó tó síbẹ̀ àbí kó kúnlẹ̀ kó kí kó máa bá tiẹ̀ lọ. Mo mọ Jàmá o, mo dẹ̀ mọ̀ ẹ́, mo mọ Jàmá.
Báwo ló kí ló mí ipò mọ̀ mí? Kí ló mí ipò mọ̀
Mi ò fẹ́, o ṣáà mọ̀ pé mi ò fẹ́. O fẹ́ kí wọ́n bí Jàmá ṣàyà sí. Mi ò láìkẹ́ o, mi ò láìkẹ́ o. Ẹ̀hẹ́n, ó yá, wọlé, wọlé, mi ò lè fi ẹlẹ́ta bí wọlé.
Hey, ogun rèé o. Ah, ogun bẹ̀rẹ̀, ogun dé.
Atadídìyìn ó make sense bàjẹ́.
Oh, ẹ ṣé gan. Mo appreciate pé like ẹ. Ṣé yín náà like oúnjẹ yín? Ṣé enjoy ẹ?
Oh, madam, oúnjẹ yìí dùn. Oúnjẹ yìí dùn jù. Tí nǹkan mi bá tún wà lẹ́yìn ó dùn, màá tún pè bẹ́ẹ̀. Àmọ́ this is great.
Ẹ ṣé gan ni. Honey, ṣé wàá okay?
Ẹ jọ̀ọ́, excuse me. Jẹ́ kí n rí.
Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ kí n rí ẹ.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú. Ẹ kó pa lọ. Jọ̀mọ́, kí ló ṣẹlẹ̀? Dúró náà, ó ṣe ní làákàyè báyìí, ó ṣe ya dójú tì ní ọkọ báyìí. Ah, kí ló dé tó máa ń ṣe bí ọmọ ìjọba rèé? Wàá máa ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí. Kí ni nǹkan tó gbé kalẹ̀ fún ẹ ní ìsìtẹ́nu ẹ bẹ̀rẹ̀ sí í yọ?
Ní sùúrù, kí ló tún ṣẹlẹ̀ ń sìn?
Kí ni nǹkan tó ò ṣe? Kí ni nǹkan tó ò ṣe torí Ọlọ́run? Ẹ lórí oúnjẹ òṣì, oúnjẹ òfò tá à ń jẹ tí ò dùn yìí, oúnjẹ yóò dùn. Kò dùn rárá.
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Tí nǹkan bá dùn, ẹja ló dùn. Obì yìí dùn, obì yìí dùn. Ẹni yìí dè béèrè lọ́wọ́ mi pé ṣé oúnjẹ iṣu dùn? Mo dẹ̀ appreciate ẹ̀, mo dẹ̀ ní kí ló wà ń bẹ̀, ṣó bad ni.
Balẹ̀ òpònú ni ẹ. Oúnjẹ yóò dùn. Ṣebí torí pé kákan má dojú tì í, ká lè appreciate gbogbo wàhálà tó ń ṣe, gbogbo bó ṣe ń kó sí kíṣì, tó ń kó sílé, tó ń kó síta láti ibi 5 hours tó ti ń dí ata yìí. Kákan má dojú tì í, òun ni mo ṣe sọ yí pé ó dùn. Oúnjẹ ilé tó dàbí koríko lẹ́rìn, tòmátò ti pọ̀ ju atarodo lọ. Gbogbo ẹ̀ báyìí kìkìdá tí ń tòmátò ní gbogbo ẹ̀ kàn ń ṣe mèdèmèdè mèdèmèdè lẹ́nu. Tí n bá jẹ oúnjẹ ìtọ́mu láti lọ fi toothpaste kí n fi fọ ẹnu mi kẹ́nu mi lè dà ṣáká, torí gbogbo ẹ̀ kàn ń jọ lẹ́nu mi ni. Ó wá ṣẹnu bí ẹnu òwìwí ló sọ̀rọ̀ ẹ di mùsùlùmùsù, bẹ́ẹ̀ ló ń yọ àwọn bí ìgbà tí ajá bá ń lá omi.
Nonsense wo?
Ah, o máa gbọ́rọ̀ lẹ́nu ẹ. Ìwọ ń sọ fún ọ̀rẹ́ tèmi níwájú ìyàwó ẹ pé oúnjẹ alpha kí ló fi ń gba oúnjẹ tí wọ́n sí.
Ṣó mú ọpọlọ wá ni? I don't like this, man. I don't like it.
But I'm just trying to be nice. Ibo ọ̀rẹ́ ẹ̀ ni. Mo kò béèrè pé bí ó like oúnjẹ yẹn, kò sí kò.
No, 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 don't do that. Èmi ló máa béèrè lọ́wọ́ ẹ pé àdíá o, ṣé oúnjẹ mi wà pa? Ọ̀ máa dẹ̀ sọ fún ẹ pé ó wà pa. Àwọn á dẹ̀ máa gbọ́ ní tí n bá dẹ̀ ń sọ, wọ́n máa fi ìlẹ́nu ara wọn.
Ìfẹ́ mi, ṣé èmi ló ti ń jẹ oúnjẹ mi ni tí mo fẹ́ máa béèrè bóúnjẹ mi nice?
Ó ṣe mí gan-an.
Kí ni mo ṣe?
Wà á béèrè lọ́wọ́ ẹ̀, wèrè yẹn náà wà á rẹ́rìn ṣe lórí tébù tá a ti jọ ń jẹun. Nonsense ni, mi like ẹ o. Mi ò like ẹ, má jẹ́ kí n wojú ẹ o.
Rọra máa pariwo. Dúró, ó ti máa jòwó jù.
Mi ò like ẹ pẹ̀rọ, mi ò like ẹ. Tí wọ́n bá tiẹ̀ ní nǹkan burúkú lọ́kàn, mo mọ Jamal. Ó wá ń ṣe báyìí ẹ̀ sí wọ lórí tébù, kò tiẹ̀ wò pé mo wà ń bẹ̀.
Ètà ṣe nínú ilé ó ti tó. Ṣó ti gbọ́? Díẹ̀ tó nínú nǹkan ní nǹkan. Kí ló dé? Ah! Àwọn ọmọ kéékèèké ó ní mo gbọ́ pé wọ́n máa ń lọ ṣọlidé káàkiri. Ẹ wọ́n ní tàgbàlagbà torí Ọlọ́run. Láì ṣọmọ kìndàgátì. Dájúdájú o ti ń há àǹtí pèrò sọ́kọ̀ àbíkẹ́ lọ́la wọn ti ń jẹ́, o ti ń há ìwọ̀n tipẹ́tipẹ́, òun ló ṣe yìí sísìn pé káwá ṣọlidé ń bíbà jọ díẹ̀ tó nínú nǹkan ní nǹkan. Eléyìí tá a jẹ nínú ilé yìí, tá a ṣe nínú ilé, ó ti tó. Tó bá ti di àárọ̀ ọ̀la, à ń padà lọ sí ilé wa.
Tí ká fọ lálẹ́ ká máa lọ lótùn la.
Ṣé ara ticket fi wá bí mi? Nínú dá mi lóhùn. Ṣé return ticket òun la fi wá bíbá yìí ni? Tó fi sọ yín pé ó dọ̀tún la ká tó lọ. Ṣé dandan ni ká lọ lọ́tún la ni? Ah! Ṣé bí mọ́tò wa la gbé wá? Anytime tó bá ń wà òun la lè padà. Jọ́ torí Ọlọ́run. Ṣé ó dẹ̀ mọ̀ pé mò ń try láti control ara mi láti jọ́ àti débi wa? Mò ń control ara mi seriously. Mo dẹ̀ ń tijú bọ̀dá mo fẹ́ lọ́la àbí kí náà láwọn ti ń jẹ́. Mo dẹ̀ ń tijú wọn ni o. Kọ́ bá lọ sọ yí pé ìyàwó ẹ̀ wà responsible. Ó ti ń tọ́ mi báyìí. Ó mọ̀ pé tó wá jẹ́ pé ilé la wà. Tó wá jẹ́ pé ilé la wà, má ti lọ gbogbo ẹnu ẹ tó dàbí gba wàrà ẹ, má ti lọ pọ̀ fún ẹ. Ó lè lójú oúnjẹ yẹn.
Bàkísì, má kò dá wọn. Má kò dá àwọn ọmọ bí òun kò sì bẹ̀rẹ̀. Ṣé kò sì bẹ̀rẹ̀? Ibo ló ń gún jẹ mi lọ sí èjò oúnjẹ tó dùn yìí. Ó dá má bínú jọ, bá mi gbé jọ, má bínú bá mi gún jẹ mi. Ó dá kò dùn mọ́.
Ìfẹ́ mi, owó ló máa pa ẹ́.
Tí n bá sí mbẹ̀, ṣé mo kọ́ ó máa kú lórí tébù ẹ̀, ó máa nẹnu wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni straight now.
Ìfẹ́
Mi like ẹ, mo serious.
ọ̀rẹ́ mi, best friend ẹ̀.
Ẹ̀hẹ́n. Mo mọ nǹkan tó lè ṣe tí wọ́n ò bá tiẹ̀ ní irú nǹkan mẹ́yẹn lọ́kàn, òun máa ní. Mo mọ̀ Jamal dáadáa.
Òjòwú ni ó bá rẹ̀ ṣe tí ń gbóná.
Ah, ó máa gbóná o.
Lọ sí làágùn tó tó yìí nínú èsì.
Ah, mi like ẹ.
Ó dá wà bínú.
Mo jókòó sórí tébù jẹ gbogbo ẹsẹ̀ orí.
Má máa jẹ́ kó gbọ́rọ̀ lórí ajá padà bọ̀ síbẹ̀.
No, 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 no. Mo ti gbọ́ nǹkan tó sọ, kò sí jà mọ́. Sọ́dọ̀ àlọ́ dining yẹn lọ jẹun mọ́. Yes.
Àwọn àlejò wa, àwọn fi wọ́n lẹ̀ síbẹ̀.
Let them be. We go.
That's rude.
Let them be. Let's go to the room. Inú yàrá mi straight.
Okay, so fẹ́ lọ jíǹjẹ kejì.
Yeah. Yeah. Yeah, yà lọ room.
Ó ti máa ń jẹ oúnjẹ.
So Jamal ò sínú yàrá yín. Jamal ò sínú yàrá yín.
Kò sí nínú yàrá o. Kò sí nínú yàrá, kò sí nínú compound. Kò sí nínú guest room, kò sí nínú toilet, kò sí nínú kitchen.
Mi ò rí bẹ̀rọ̀. Ah, ah, ah.
Ẹ rí pẹ̀rọ̀ náà. Ẹ rí pẹ̀rọ̀. Kò sí wàhálà. Ẹ jẹ́ àkọ́kọ́ gbà báyìí. Ẹ jẹ́ pàǹtí lẹ́rù.
Mo ti ń rẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Sórí obìnrin tó ń ṣe bó ṣe ń ṣe, àwọn ló máa ń jèrè ọkọ o. Àwọn ló máa ń live long nílé ọkọ. Obìnrin yìí máa wùwà jàgídíjàgan kó pẹ́ lé ọkọ kò lè work. Mo appreciate gbogbo nǹkan tó máa ń ṣe.
Wọ́n ti sí ní, wọ́n ti lẹ́kùnlé. Kò sí wàhálà.
Àwọn gbéra wọn jáde.
Àìjẹ́ máa bọ̀. Ọ̀.
Ọlọ́run ló túnbọ̀ ràn ẹ́ lọ́wọ́. Ṣé ìwà tó ẹ̀ máa ń yẹ ní ìfẹ́ kó ríro? Má yòrò rárá.
Èyí lèmi jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Ibì kan ṣáà ló máa wà.
Centigrade mi ti high.
Ó ti mọ ìyàwó àgbà tó ti ń pariwo káwọ́ sọ ní dé níbẹ̀ lẹ́yìn sọmọ.
Centigrade mi ó ti high. Ẹ wà bẹ́ẹ̀ yẹn o. Ẹ wà bẹ́ẹ̀ yẹn o.
Well play!
Dáwọ́ ẹ̀ padà.
Well done!
Jama, you do shit with my woman. Come, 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 come on, dáwọ́ yẹn padà. Dáwọ́ yẹn.
Òun jẹ́ chief adviser mi.
Do that, do that, just do that, do that, just now. Come on, I'll kill you here. With thunder hand.
Padà sí ṣọ́ọ̀tì yẹn.
With thunder hand.
Padà sí ṣọ́ọ̀tì tá a kọ́kọ́ rí yẹn kó tó jẹgi lórí. Padà sí ṣọ́ọ̀tì yẹn.
Do you realize?
Òun jẹ́ chief adviser mi.
Do you realize pé weak point ẹ̀ ló gbọ́ wọlé?
Chief adviser.
O ti ń ti di ọwọ́ bá ìyàwó mi ní in conjunction. I'm gonna kill you. I'm gonna kill you.
Ìgbà tó ní wọ́n ṣe ní jọ́ mi báyìí. Láì sọ́mọ kí
Balkis, Balkis.
Ìyàwó mi, Balkis, kí ló ṣe? Kí ló ṣe lórí? Kí ló ṣẹlẹ̀?
Jama, ṣé o rẹ̀?
Èmi rẹ̀ mú wa òkè. Balkis, kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ náà, Balkis? Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, bá mi sọ̀rọ̀.
Mo lálàá burúkú kan ni.
Subhanallah, irú àlá wo nìyẹn?
Mo lálàá pé èmi àti ọ̀nkù mo fẹ́ àkàndéédé wa yín káàkiri inú ilé. Àti wá wo gbogbo ilé pátápátá pátápátá. Ààrẹ yín wá ṣe ká ìwà tí wọ́n mọ́kànnà kan ni tẹ̀ fọwọ́ kọ́ra yín lọ́rùn. Bí èmi àti ọ̀nkù mo fẹ́ bá ṣe yọ ọ̀nkù mo fẹ́ yọ ọbẹ̀, èmi yọ ọmọ orogun, bá ṣe bẹ̀rẹ̀ sí lù ẹ́ nìyẹn tá a dẹ̀ fi lu olódì ẹ̀ pa.
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. Ah! Alákàlà ò ní ṣe mọ́ kankan ní wa lára lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó ń rò yìí, nǹkan tó gbé sùn ni o. Balkis, nǹkan tó gbé sùn lálẹ́ àná ló ń rò yìí o. Èmi mi kò sí nǹkan kan tí mo fẹ́ fi ìyàwó rẹ̀ mi ṣe. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. I'm a changed man. Balkis, I'm a changed man to the core. Kò sí nǹkan tí mo fẹ́ fi léde yìí ṣe.
Ó Jama, ṣó mọ nǹkan sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ni mò ń bẹ pariwo tí mò ń bẹ jà ìsìn báyìí mo wá ń bẹ̀ ni. Ṣó ti yẹ tó bá ti dàárọ̀ ọ̀la láàárọ̀ kùtù jí ká máa padà sílé wa. Ṣó ti yẹ kíní yìí, Ọlọ́run fi ń pa òwe fún wa ni, jí ká tètè máa lọ lé o. Tí wọ́n bá like woman yẹn, ó lè possible kí woman yẹn like ẹ o. Ta ló mọ nǹkan tó ń fi fún ẹ? Ah, tó bá tóun bá lọ like ẹ ńkọ́? Kò sẹ́ni tó mọ̀ náà, òun ló dẹ̀ ń dáná fún wa nínú ilé. Tó bá lọ fi nǹkan sínú oúnjẹ ńkọ́? Tó fà ẹ́ lọ sínú yàrá, ẹ tó lọ rape ẹ mọ́ bẹ́ẹ̀, kí wọ́n ní kó tètè mi? Ah, jó torí Ọlọ́run o, fàdémídémi lórí o. Tá a bá wà nínú ilé wa, obìnrin kankan ò lè wá rape ẹ mọ́ bẹ́ẹ̀ o. But nínú ilé wọn tá a wà, ó lè rape ẹ, ó lè rape ẹ. Torí mo mọ̀ pé ó dájú ọkọ ẹ lọ àti bàtà àgbẹ̀ títí òun ló ti ranjú wọn ẹ. Tí o ti gbọ́? Jama, ogun ẹja nọmba. Ẹ gbà mí torí Ọlọ́run. Ṣé bí tí ọkùnrin àti obìnrin bá jọ ní àjọṣepọ̀ lọkùnrin máa lọ wọ ẹja nọmba? Jọ torí Ọlọ́run, ṣé mi àti ẹ ṣáà súnmọ́ra wa lálẹ́ àná sí àárọ̀ yìí ni? Ṣáà súnmọ́ra wa ni?
Tí kì í ṣàlàyé fún ẹ.
Ṣàlàyé ó ṣíwọ́.
Ó kàn wù mí láti wo ẹja nọ́mbà náà ni.
Ẹ ṣé téèyàn bá lọ sí tọ́ílẹ̀tì ló wá wọ ẹja nọ́mbà ni? Ẹ mọ̀ gbà mí òkú mo fẹ́.
Ọ̀rẹ́ mi.
Gbẹ́ni dákẹ́jọ́ onírànà òṣì, ẹ mọ̀ gbà mí o.
Madam, ẹ calm down, kí ló dé? Estate lẹ wáyé now.
Estate làwọn náà ti wà, a dẹ̀ máa ń pariwo bẹ̀ wọn ò dẹ̀ kí n complain.
But reserved area níbí.
Rìsákìlẹ̀ pé òkè ìyẹn ò tiẹ̀ kí n ṣe problem mi. Ọkùn mo fẹ́, inú ilé tí ń gbóná o. Ah, wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ilé gidi gan, ẹ̀ fura ni o, ẹ̀ fura ni o.
Kí ló ń ṣẹlẹ̀?
Ah, ẹ ṣe bẹ́ẹ̀ là ń béèrè. Ọkọ mi mà ní Jama, ó jí láàárọ̀ yìí, ó bá lóun lọ wẹ jánábà. Lẹ́ni tó jẹ́ pé èmi àti ẹ̀ àti alẹ́ àná la ti ń jà, mi ò jẹ́ kó fọwọ́ kàn mí. Ẹjọ́ torí Ọlọ́run, kí ni èèyàn máa ń ṣe tó fi máa lọ wẹ jánábà? Ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀ explain ẹ̀ fún mi, ọkùnrin mo fẹ́.
Kò yé mi dáadáa. Jama wẹ̀ jánábà.
Ó wẹ̀ jánábà, Jama wẹ̀ jánábà.
Ọ̀rẹ́ mi, wo nǹkan tí mo fẹ́ ṣàlàyé gangan gangan nìyẹn.
Ẹni sùúrù, ó ní pàtùtù lásán ni, àṣẹ wá sí kíni, wá sí kíni, ìgbà tá ìṣẹ̀ṣẹ̀ kú jẹ́ tó lọ́wọ́ sí sọ̀rọ̀ yóò bá lájọ́ sọ̀rọ̀ tó kù sí ẹ̀ ọ̀ṣẹ́ wá, àṣẹ wọ́n ni, àṣẹ wọ́n ni, àṣẹ wọ́n ni,
Kí ni ohun tó ló ṣẹlẹ̀?
Ẹ wo, ọ̀fọ̀ ìyá jẹ mí, ìyá jẹ mí o, kò mi sí mi, ìyá jẹ mí ní ìdẹ̀lí gbà.
Iwájú àfáà lè wà, ẹ̀dẹ̀ pariwo.
Ẹ má bínú.
Ní sùúrù.
Kí ni tó kọ rẹ fún ẹ?
Ẹ jẹ́ kí n bá wọn sọ tí wọn ò bá lè sọ. Wọ́n ní ọkọ àwọn wẹ jánábà láì bá àwọn lájẹpọ̀.
Ṣé kò jù bá náà lọ?
Ẹ wo ẹ̀gbọ́n mi, ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ, jọmọ́ fìyà jẹ mí, èmi láyé mi, ẹ wo mi ò ní gbà, mi ò ní gbà.
Ẹ ní sùúrù.
Ẹ ń pariwo níwájú àfa.
Ẹ má bínú alájà, ó kà mí lára ni.
Tó bírú ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀, ṣé wọ́n béèrè lọ́wọ́ ọkọ rẹ ìdí tó fi wẹ̀ jánábà?
Ibo ni mo ti ráyè gbogbo òṣì yẹn? Ibo ni mo ti ráyè gbogbo ràkàtì yẹn? Ọkọ mi yàn mí jẹ, ó rẹ́ mi jẹ tó, màá túbọ̀ wá bí ìdí tó ṣe rẹ́ mi jẹ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ayé pátápátá ló mọ̀ yìí pé tí ọkùnrin bá wẹ̀ jánábà, dámì sí pé ó ṣe kòlábọ̀ pẹ̀lú obìnrin tó nìyẹn. Èmi àti ẹ àdẹ̀jọ sùn papọ̀, èmi àti ẹ àjọ ní nǹkan kan papọ̀. Dájúdájú mo fẹ́ ìyàwó ọ̀rẹ́ ìta tó ń gbénu lé lójó lọ bára wọn lájọṣepọ̀, mi ò dẹ̀ ní gbà. Èmi láyé mi, lábẹ́ òrùlé mi, ní àkàtà mi, ní jàmá tí ń ṣẹ̀ṣẹ̀kúṣe kò.
Ẹ ní sùúrù, ẹ kí ló dé tẹ̀ ń pariwo báyìí?
Ṣé mo ti ń pariwo?
Ẹ ti pariwo jù.
Ẹ má bínú ọ̀làjà, ẹ lè mọ bọ́rọ̀ ẹ torí pé yìí kam ní gbogbo kínní ló ní òṣèjọ́ yín lójú. Tó bá yẹ pé ẹja wèrè bíi tèmi ni ẹ mọ̀ pé serious issue ni.
Káì! Àwòsíbíláì mí náà ṣetán ní rọ̀jìm. Ẹ eléyìí tẹ̀ ń pariwo ìtọ́kọ yín bá fẹ́yàwó lé yín kọ́.
Kí lẹ pé fẹ́yàwó lẹ́mi? Èmi gan mo jẹ́rìí kápẹ́ńtà jàmá. Kápẹ́ńtà ò jẹ́ fi eyín sí ọmọ kó bẹ̀rẹ̀ sí máa fi kọ ìṣó.
Ẹ má bínú, ẹ má bínú.
Àtọwọ́ àti ìyàwó àwọn jọ máa ṣọ́kùn ni.
Wàláhì ó sì ń dojú tì mí. Ó sì ń kàn mí lábùkù wa. Ṣé a sì lọ́mọ Mùsùlùmí ni wàhídé? Ó sì gbá wájú lé kí ó kọjá. Ó sì à ń pariwo báwọn. Subhanallah ma yushrikun. Tọ́, yìí tó jò tọ̀rọ̀ ń bẹ̀ ni pé a wò fún wọn, wọ́n lọ́n bá ní ọgbọ́. Àbúrò mi ní ọ́, ìyìn sì lérí kò tó ń lẹ̀ kí ní oko sí. Tó bá ní torí ọkọ rẹ wẹ̀ jánábà láláì sí kó bọ́ lásìkò ló sì wẹ̀ jánábà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣẹlẹ̀ tọkọ rẹ ó sì wẹ̀ jánábà láláì sí kó bọ́ lájọṣepọ̀. Irú nǹkan báyìí èèyàn máa jẹ́ni tí ń ṣe sùúrù ni. Èèyàn máa ń lọ́ra fèsì ni kéèyàn má bàa padà ṣàgbákò àbí kéèyàn dẹni tí ó kúrò ní ẹrù rẹ̀ látara bínú. Jẹ́ ń ṣe lálàyé fún àwọn ọ̀dí kan tàbí.
Ajá mi rẹ̀ lọ́bẹ̀ mọ́, mi lè fẹ́ mọ́, mi lọ mọ́. I can't go there anymore.
You can't just go. You can't just go. Ah, oh my goodness. It's okay, it's okay. Ó ti tó. Ó ti tó, ó ti tó, ó ti tó. Má sunkún mọ́. Ọlọ́run ní jẹ́ ọ̀rọ̀ ẹ̀kún. It's okay.
Ọmọ, bàbá ẹ̀ fọ́ nìkan ṣá.
Omi nẹ̀.
Olóṣì ni bọ̀bọ́ yẹn ṣá. Anyways, èmi ò wà surprised because mo ti mọ̀ pé wọ́n máa ṣe nìyí. Tinúkẹ́, mo dẹ̀ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ o.
Kí ni?
Promise mi pé o máa fún mi.
Kí ni nǹkan náà?
Mo ní slot kan lọ́wọ́ ẹ̀.
Slot?
Yeah, slot.
Ta ni?
Tinúkẹ́, o dẹ̀ gbé bọ̀dẹ̀ fún mi.
Bọ̀dá mi wo?
Uh-uh. Bọ̀dẹ̀ ẹ̀kan náà ṣàmọ̀ bọ̀dẹ̀ ẹ̀ tí wọ́n cute, tí wọ́n handsome gan, tí wọ́n wá yẹn.
Ṣé mo bọ́ ti máa rí?
Ẹ̀ wá ń kọ ìwé ló kàn mí pẹ̀lú ìyàwó.
Kò sí problem tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ ní ìwọ̀n ṣe.
Wọ́n mo trust ẹ̀ jàre o nípa.
Ẹ ní sùúrù. Ṣorí pọ̀ dẹ̀ ni òpònú ni ó gangan. Èèyàn nípò òun fẹ́ fẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Ó dẹ̀ bú sẹ́rìn. Òun àṣàǹtí lásán lásán. Bódé wà responsible níyàwó.
Kúdí, èmi làṣàǹtì.
Kí wàá ní ẹ́?
Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Kí ni kò tó kàn ẹ́? Ṣé bí ọ̀dà mi ni dẹ̀ mo ní wọ́n kò kàn ẹ́?
Ilé ọba ìbòdè jẹ́ ẹ̀.
Láìláì, mo trust ẹ.
A sọ fún ẹ tí ò bá ní báyé wọn já lóhùn ní báyé wọn jẹ́. Wò ó, ibi tí máa wà lélẹ́yìí wàá rí pé mo sọ bẹ́ẹ̀.
Gbẹ́nu sọ́n gbẹ́nu burúkú ẹ̀ sọ̀hún.
O gbọ́ ṣé ètò ọlọ́mọ bá ìbọ̀dá mi jẹ́?
Irú question wo ni wọ́n náà ń béèrè? Mo fẹ́ báyé bọ̀dẹ́ ẹ̀ jẹ́ báwo? Àlejò jèrè, ṣé mi kàn fẹ́ jèrè bọ̀dẹ́ ẹ̀ ní débi tí wọ́n ti máa jèrè mi. Wọ́n fẹ́mi àti wọn kájọ wọlé.
Kí mo sọ fún bọ̀dá ẹ̀ ò lè jèrè ẹ̀, bọ̀dá ẹ̀ wọn ò lè jèrè ẹ̀, ẹ máa jọba yí.
Má wọrí, wọn lè fẹ́. Wọn lè fẹ́, má wọrí.
Kúdí! Kúdí!
Kò lè fẹ́, kò lè work.
Bọ̀dẹ́ ò lè fẹ́.
Bẹ́ẹ̀ ni, ó lè wá bá yé wa jẹ́.
Wà èmi máa tó sí wọn. Ṣebí ò lè gbé wọn fún mi.
Wàláì ṣe ni máa pa ẹ́.
Máa wọ̀ èmi tí mo pákéjì tí máa lò gan.
Wàláì ní ṣe ni máa pa ẹ́.
Ṣebí bọ̀dẹ́ ẹ̀ tán èmi mọ̀ pọ̀ máa láṣẹ́wó.
Lọ bá wọn náà, lọ bá wọn.
Èmi ti mọ̀ pọ̀ máa láṣẹ́wó.
Mo kú trust ẹni tí wọn ní.
Èmi á gbé súnmọ́ wọn ní lárí ìmọ̀ gbàgbé. Ṣé nítorí pé mo gba permission? Wọ́n á bí ẹ̀dá kí n gbọ́ kó sọ pé mo ń dó bọ̀dẹ́ ẹ̀.
Èmi náà mọ̀ pé kò yé ni. Yes sir.
Yes, sir. Wallahi rabbil kaaba, wallahi alájí, mi ò bínú. Wallahi lazim. Wallahi. Yes, sir. Èmi náà mọ̀ pé kò yé ni. Wallahi mi mọ̀ pé kò yé ni. Àdúrà lẹ́yìn náà máa ń bá mi ṣe fún kọ́ ló ń bá mi rọ̀ lọ́kàn. Bẹ́ẹ̀ ni. Mi ò bínú mọ́. Wallahi, wallahi, mi ò bínú. Yes, sir. Kò sí problem, sir. Kò sí wàhálà. Àmín, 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 àmín. Allahumma àmín, àmín, àmín bàbá. Àmín. Ẹ ṣé gan. Kò sí wàhálà bàbá. Kò sí wàhálà, ẹ ṣé gan. Alhamdulillah. Wassalam, wassalam. Yes, sir. Ẹ ṣé gan, sir. Ó dàbọ̀, sir. Alhamdulillah. Alhamdulillah.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. الله سمع الله لمن حمده. الله الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
قل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر.
ولا قوة إلا بالله العلي العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọlọ́run á gbà.
اللهم آمين. Yóò sì ájì wá.
Ẹ kò sí nǹkan kan àfà. Mo ní kí n sáré wá yọjú sí yín ni. Mi tẹ mọ̀ pé ẹ̀ ń ṣàdúrà lọ́wọ́.
Ẹni sáré yẹn náfìlà kan. Bismillah.
Ẹ lórí ọ̀rọ̀ àbúrò yín ni. Níṣe lọ́kàn wá ẹkún mu, wọn ò jẹun, wọn ò rí lè bá mi sọ̀rọ̀, ọkọ̀ ṣáà ń sunkún, ń sunkún. Mo dẹ̀ ti bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, ṣùgbọ́n wọn ò gbọ́ sí mi lẹ́nu. Ẹ àfáà mi, ọkọ mi, olówó orí mi, mo mọ̀ pé ẹ̀yin náà ń gbìyànjú, ṣùgbọ́n mo tún ń bẹ̀ yín, mò ń rọ̀ yín sí pé kẹ́ bá mi sapá sí i. Bóyá kẹ́ bá mi pe ọkọ wọn, kẹ́ bá ọkọ wọn sọ̀rọ̀, kán tiẹ̀ lè padà sílé, at least bínú wọn ṣe máa ń dùn tẹ́lẹ̀ kí gbogbo nǹkan padà sípò, ká lè máa gbé bá ṣe ń gbé tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọlọ́run ọba ní ọba tí ń fi ní mọ̀nà. Ló ń ṣe pé mi náà wọ̀ràn àbúrò mi ni, ọmọ ìyá mi ni, n sì ní wo kó máa bẹ nínú ìbànújẹ́. Àmọ́ gbogbo nǹkan ó gba sùúrù, ó gba làákàyè, ó sì gba kéèyàn béèrè sí kéèyàn tó kó sínú rẹ̀. Bí wọ́n tún ti ṣe wá sọ yìí, èmi náà tún mọ bí ń ṣe wá pe ọkọ rẹ̀ pé kó wá yọjú sí mi. Màá sì bá wọn sọ èyí tó ń jò tọrọ, Ọlọ́run ó sì bá wa tó.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á túbọ̀ máa ró yín lágbára. Ẹ ṣé. Ẹ bá ṣe tán, oúnjẹ yín ti rẹ́dì.
لا بس. وما أحسن قولا مما دعا إلى الله وعمل صالحا وقال
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Nígbà tí a ti bẹ ọ̀tún tí a ti bẹ òsì, pàtàkì ibẹ̀ wá ní kí a yànnàná ohun tó ń fa wàhálà tó sì ń dá rògbòdìyàn sílẹ̀. A wá sọ bí ó ti jẹ́ àti pàápàá ohun tó ń bẹ nídìí èèyàn ọmọ ọ̀wẹ́ jánábà. Àmọ́ dé a ó fi ànábì bẹ̀rẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق وعلى آله حق قدره ومقداره العظيم.
Àmín.
هدية منا إليك يا رسول الله. So, ọ̀rọ̀ lórí àwẹ̀ jánábà dé, Ọlọ́run fúnra ara rẹ̀ ti parí ọ̀rọ̀ nínú Al-Qur'an.
Tó ní ba'da a'udhu billahi minash shaitanir rajim, inna Allaha tayyiban la yuqbalu shay'an illa tayyib aw tayyiba.
Allahu Akbar.
Ó ní dájúdájú ọba tó mọ́ púpọ̀ lèmi Ọlọ́run ọba. Òun ò sì ní gba nǹkan kan míì lọ́wọ́ ẹ̀dá kankan àfi nǹkan tó mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní tó mú wa lọ síbi ọ̀rọ̀ janaba. Kí ni ń jẹ́ janaba? Ìwẹ̀ ẹ̀gbin ni, kéèyàn wẹ̀ kúrò nínú ẹ̀gbin síbi tó mọ́, òun ní jẹ́ bẹ́ẹ̀. Níwọ̀n ọba tí ọkọ láya tó bá ti jọ láṣepọ̀ tí nǹkan sì jáde lára wọn, dandan ni fún wọn kán wẹ̀ jánábà, nítorí ibi tí mímọ́ Ọlọ́run ọba wà nù. Kò wá ṣe pé ó dìgbà tán bá bára wọn láṣepọ̀ nìkan wọ́n lè wẹ̀ jánábà. Ẹlòmíì á lálàá póun bóyàn láṣepọ̀ lójú oorun tí ó sì tají sójú ayé tí nǹkan ó sì jáde lójú ara rẹ̀. A ní ká sọ fún ẹni bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ó lọ wẹ̀ jánábà. Anabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ní gbogbo ọjọ́ Jímọ̀ yìí tó tún dáa fún mùsùlùmí náà ni pé ó bá fẹ́ lọ kírun Jímọ̀, kó tún wẹ̀ jánábà kó tó lọ kírun. Nítorí kéèyàn máa ṣàlùwàlá lórí àlùwàlá, kó máa wẹ ìwẹ̀ yìí lórí ìwẹ̀ yìí, mímọ́ náà èèyàn fi ń mọ́ ni, èèyàn sì fi ń rìn nínú mímọ́ ni. Ní tó ń túmọ̀ sí pé Ọlọ́run ọba fúnra ara rẹ̀ tí ò fẹ́ràn ẹ̀gbin yóò máa bárò ẹni bẹ́ẹ̀ níbi mímọ́ ní gbogbo ìgbà, ní ìtó fi ń dáa fún ẹni náà lọ́pọ̀lọpọ̀. Kí tiwájú àtẹ̀yìn, tọ̀tún àtòsì, kí à ń wẹ jánábà wẹ jánábà kó má dá wàhálà lẹ̀. Ohun tọ́lọ́run sọ, ohun tánàbì sọ, òun ni a ti rọra yànnàná ẹ̀ yìí tó. Allahu alam.
Ẹ wo uncle, sorry afa, ṣe rí èmi àti ìyàwó mi àjọsùn, gbà tí máa jí mi ò rí, gbà tí máa rọ́rẹ́ mi ó ló ń fẹ́ wẹ̀ jánábà. Jánábà táwa dẹ̀ mọ̀ tọkùnrin àtobìnrin bá ti jọ lájọṣepọ̀ ni, ṣé kò yẹ kéèyàn doubt?
Èmi mo fẹ́ èmi.
Tí ìfẹ́ tó múnádóko àti trust bá wà, ẹ ẹ̀ ní ro ohun tí ò dáa síyàwó yín, ẹ sì ní rò lọ sọ́dọ̀ rẹ̀ yín. Tá a bá ti ń gbé pẹ̀lú ìfẹ́, gbogbo èyí tó kù tó ó ti yanjú.
Àwọn àáfàá ti sọ èyí tó jù nínú Alukuran, ṣùgbọ́n èyí tí mo wá fẹ́ fi kún ni pé ẹ jẹ́ kí a ní ìfẹ́ ara wa, ẹ jẹ́ ká ní trust fún ara wa. Kì í ṣe lọ́kọ àti láya nìkan, láàárín èèyàn méjì mẹ́ta, ká máa trust ara wa. Kí là ń jẹra wa níyàn fún? Kí nǹkan kékeré tó jẹ tó ṣẹlẹ̀ nínú ilé, ẹ ti gbé síta, etí kejì, etí kẹta, nǹkan tí ò yẹ kán máa gbọ́ nípa ọ̀rọ̀ tó ń lọ nínú ilé, gbogbo ẹ̀ ló máa gbọ́. Wọ́n dẹ̀ ní tó gírí ò bá lanu, aláǹgbá ò lè wọ̀ gírí. Ẹ jẹ́ ká ní trust. Ibi tí trust bá wà, ìfẹ́ tó máa wà níbi bẹ̀ ó máa ń múná dóko ni. Ká dẹ̀ máa endure, kò ń ṣe gbogbo nǹkan kékeré, nǹkan tí ò tó nǹkan ká ti fi máa pariwo káàkiri. Pàtàkì jùlọ nínú gbogbo ẹ̀ ni pé ẹ yẹ ká fìfẹ́ bára wa lò, ká dẹ̀ trust ara wa.
Ẹ ṣé gan Alájà, mo dúpẹ́ gidi gan ni. Alfa, ẹ ṣé gan ni o. Ilé àti ọ̀nà tí náà ní dàrú. Èmi mo wá ń fi títóbi Ọlọ́run bá mo fi ń ṣe ìbúra, mo ń fi títóbi àkúrà mo fi ń ṣe ìbúra yìí pé láti èní lọ, gbogbo ìwà pálapàla èmi ti rí wọ́ ẹ̀ bọ̀lẹ̀, kò ní sí gbọ́n mi sí omi ò tó mọ́ láàárín mi àti ọkọ mi. Ọ̀nkú, mo fẹ́ ẹjọ́ tó yọ Ọlọ́run, mo fẹ́ kẹ́yìn náà ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ìyàwó yín, ẹ rọ́jú kẹ́ lọ pè wọ́n padà kí gbogbo wa ká lè máa gbé ní rẹ̀ pọ̀.
Alájà tí sọ yìí tó jù nú ọ̀rọ̀ náà nù ni ibi tí trust bá ti wà, tí ìfẹ́ bá sì ti wà, submissiveness yóò wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì ti parí ọ̀rọ̀ pé gbogbo obìnrin tó bá ti jupájusẹ̀ lẹ̀ fọkùnrin, wọ́n ní wabashir fi jannati, àlùjánnà Ọlọ́run làá fi taru ẹni bẹ́ẹ̀ lọ rẹ̀. Gbogbo nǹkan tí ó sì jáde lára rẹ̀ pátá porogodo, àwọn nǹkan dáadáa ni. Ọkùnrin náà tó bá wá ṣe gbogbo ẹ̀tọ́ tó jẹ́ kó ṣe lórí ìyàwó rẹ̀, wọ́n ní kò ní fìgbà kan kábàámọ̀, yóò mọ rírè gbà, yóò sì mọ ọ̀rọ̀ lágbà.
Bẹ́ẹ̀ni, àkọọ́lẹ̀ Ọlọ́run ni.
Bó ti rí nù. Torí ìdílé ẹjẹ́ amúlò. Bismillahir Rahmanir rahim. Allahumma salli wa sallim ala ayni rahmat rabbani wa yaqut ta'akika ahita bi markaz al-fu'um wal ma'ad wan nur lahu wal mutakawwinat al-adami sayyid al-qurban.
Pẹ̀rọ Mo mọ̀ pé ó tó kó bínú sí mi. But come to think of it, èmi náà ti realize mistake mi. Mo dẹ̀ ń bẹ́ẹ̀ pé kó jọ kó dáríjì mi. Just find a space in your heart to forgive me, please. Ṣé gbogbo nǹkan tí mò ń ṣe yẹn náà is because I love you. Àwọn èèyàn ti bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ti realize mistake mi. Please, please.
Mo ti gbọ́, mo ti dáríjì ẹ̀.
Pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yìí, mo mọ̀ ẹ́ dáadáa. This is not how we started.
Mo ti gbọ́ sí.
Tó bá mọ̀ pé o ti dáríjì mi, wọnú ilé kó lọ kó gbogbo ẹrẹ kó jẹ́ ká jọ máa lọ.
Kí n lọ kẹ́rù mi, kò lè possible ni. It's not possible. Kí n kẹ́rù tèmi máa tẹ̀lé wọ̀ lọ́lé. Èmi ò ní mo ò dáríjì ẹ, mo ò dẹ̀ ní mi ò fẹ́ ẹ. But move back into your house is not possible. I'm not moving back there. Máa lọ gbálé fúnra mi ni. Màmá dágbé. Ọjọ́ tó bá wọ̀n ẹ́ láti wá rí mi, wá wá rí mi, tó bá ti ṣe tó kó máa lọ.
I would love to see you every minute.
Ah, kò lè work. It's not possible. Uh-uh. Humiliation yẹn ti pọ̀ jù. Ọ̀rẹ́, you need to be there to see what I'm going through. Honestly, you need to be there. Oh no, I can't take it anymore.
Ó yé mi, I understand. Ṣùgbọ́n ọkọ inú ṣáàṣì ni wọ́n. Kò síbi tó fẹ́ tì wọ́n sí náà.
A máa dá fún yín o.
Ẹ ní sùúrù, má bínú. Ẹ jọ, uncle. Ọ̀rọ̀ yín náà kù díẹ̀ káàtó. Kí ló dé tí owú ṣe wá wọ̀ yín lẹ́wù bí aṣọ? It's too much now. Ẹ gbé ìyàwó yín dé altar. Ẹ trust ẹ. Ẹ gbé dénú ilé. Ẹ trust ẹ. Ṣé ó dìgbà tí ọ̀tá ẹ bá kú kẹ́ tó ní ẹ fẹ́ trust ẹ ni?
Ìfẹ́ ni.
Ẹ ṣe sùúrù kẹ́ fi ẹ̀dọ̀ yín lórí òróòrò. Ẹ má para yín kí ọlọ́jọ́ tó dé.
He almost killed his friend. And the so-called friend's wife almost killed me. Ọ̀tọ̀ ni pé house boy ń bá mi sùn, ọ̀tọ̀ ni pé security ń bá mi sùn, ọ̀tọ̀ ni pé ọ̀rẹ́ ń bá mi sùn. Ẹjọ́ torí Ọlọ́run.
Mo ti realize pé ó wrong.
Ní sùúrù, má bínú.
Mo ti realize máa fi ẹ́ lẹ̀ kó ṣe bó ṣe wù ẹ́.
Ìyàwó lẹ fẹ́ yìí. Ìyàwó tó fi ń yọgùn láwùjọ ni. Because látijọ́ tí mo ti mọ̀, kò double date rẹ̀. Kò fẹ́ ọkùnrin méjì at a time rẹ̀. Kò ń ṣèyàn bẹ́ẹ̀ náà. Kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé irú èmi kọ́ lẹ lọ fẹ́ sílé. Ẹ ti kú. Àbí kẹ́ ti lókun yàn lọ́rùn. Yeah. Bí kí n fẹ́yàn kan, méjì, mẹ́ta, mẹ́rin in a day ni.
Lẹ́yìn.
Yeah, I don't do one person. Ẹ má jẹ́ kí n tún gbọ́ pé ẹ ṣe irú nǹkan báyìí next time o. Because tí n bá gbọ́, èmi fún ara mi ni màá wá sílé yín, ni màá kó ẹrù ẹ̀ jáde. Màá tún wá lọ gbalé fún. Èmi gangan ni màá tún fún lẹ́ni tí mo máa fẹ́. Yes, fine boy tó tún ga jù yín lọ.
Ẹ má ṣe.
Ẹ̀hẹ́, inú ẹ̀ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Irú ẹ̀ ò tiẹ̀ lè ṣẹlẹ̀ mọ́.
Má ṣe bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ tí ẹ ṣe sì sọ ọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé èèyàn gidi lẹ́yìn. Ẹ ṣe gan. Ẹ ṣe sista m. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Ẹ ṣe ẹ
Ẹni sùn, èmi náà lè máa lọ bá kẹ́rù à. Kí ló ṣe kò ní káṣọ ni. Jẹ́ ká lọ. Orí ẹ̀ ti fẹ́ máa ṣe bí pé ẹ̀mọ́jú mi lọ báyìí. Ó yá, ó yá, ti
Irọ́ ìyẹn bá wa.
Kí ló bá yín kù.
Ẹ ṣe.
Ó yẹ kí lè sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tó sọ fọ́kọ mi yóò máa jẹ́ ó wọ́ sí situation life mi ni.
Irọ́ ni mo
Ah, ó wọ́ sí situation life mi.
Mo like ọ̀rẹ́, mo like ọ̀rẹ́. Alájà àdàpọ̀ àbí.
Mo like ọ̀rẹ́ mi.
Alájà.
Má jẹ́ kí wọ́n síbí lọ́jọ́ yẹn.
Trust, oh, trust, yeah. Trust. Ọ̀rẹ́ mi, ta la lè finú tán? Ta la lè finú tán? Yeah. Trust, kò sí o. Trust, kò sí o. Yeah. Trust, ọ̀rẹ́ mi, ta la lè finú tán? Bá ti wáyé bá máa rí, bá ti wáyé bá máa rí, làkú máa rí. Ọ̀rẹ́ mi sùn kó ronú, má sáré ká. Ẹni tí ni ò kúkú gọ̀, ẹni àwọn tí ni ò gbọ́ òye.